Ọba tó tó bí aró o, ọba rẹ̀ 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 bí òsùn o, ọba tó tó fọba á jẹ. Mo pé mo dúró kó balẹ̀ gbẹ ẹgbẹ́ jẹ́, mo jìnnà sọ́ba níwọ̀n ìwọ̀n fà ẹni lọ́ba bí lọ́ba á pa jáde. Kábíyèsí o.
Kábíyèsí o. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Kábíyèsí o.
Ayé gbogbo wa ò ní bàjẹ́. Ẹ̀yin ìjòyè, ẹ̀yin lẹ pè mí lẹ lọ́rọ̀ wa o.
Kábíyèsí olúwa mi, ọ̀rọ̀ lórí ọdún rẹ̀ yìí náà ni a ní ká wá rí yín fún. Àti ìrojú ìjà kankan làṣà òun la ní a wá béèrè lọ́wọ́ yín.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà rí.
Àròjù ìjà ńlá sa rárá.
Ẹ̀yin náà rí.
Gẹ́gẹ́ bí ipò mi tí ń bá ní mo rí nǹkan kan tó yẹ ń rí ìrọ̀mọ̀pá àárí nǹkan kan kọjọ pé ọ̀fun òfìrì náà gbá lọ́dún yìí.
Ń gbọ́.
Kábíyèsí, n ò rí o. Bọ́n ṣe wí bẹ́ẹ̀ ló ṣe rí. Ọ̀tún nìkan ló wá lé mi lánàá tó ní wọ́n kó àwọn ṣàkọọ́lẹ̀ kan wá.
Àbí ti rí nù.
Àbí?
Ọ̀rọ̀ rẹ̀ yé mi ni pé ọbẹ̀ mi nǹkan àgbà ẹni tó dó bá dé ìríta ọ̀dà àbí gbogbo yín ò rí èmi rí. Ṣó ti yé? Aṣọdún òwúrè, aṣọdún ìmúrasílẹ̀ ti pọ̀ nítorí pé n ò tí ì fi hàn yín ni, n ó sì fi hàn yín àsìkò tó lónìí nù, torí pé a ní àní a ti ní màálù tó tó 25.
Àwọn èwo ló kó wa?
Àwọn Fúlàní tí wọ́n tọrọ oko lọ́wọ́ wa, wọ́n kó wa, oṣó kó wa, àjẹ́ kó wa, àwọn ọmọ inú ìlú tí wọ́n fara sin láwọn olówó forí pamọ́, àwọn náà ti fi ránṣẹ́. Iṣu tí a gbà sí inú ilé káàsàgó lọ́hùn, ó taari òrùlé sókè ni. Tí ọba
Ọdún yìí ti dùnú.
Tí ọba dání lójú yín mú yín débẹ̀ ẹ̀ sì le.
Ọ̀dà ń gbà náà. Ìyálóde, bẹ́ẹ̀ tí ẹ̀ rí ti gbogbo àwọn tó kù, ẹ̀ rí tàwọn àjẹ́dé wọn.
Balógun, gbogbo ẹni tí wọ́n bá ń pè tí ń jẹ́ náà làjẹ́, ẹ̀yin náà bàbá ń jẹ́. Kò sẹ́ni wọ́n pè tí yóò jẹ́.
Ẹ forí jì mí o.
Ẹ̀yin náà bàbá ń jẹ́.
Ẹ forí mi fún mi o. Ẹ káàrí ìyálóde, ẹ sọ rí pé.
Ẹ wá rí
Alájọkẹ́ dìyàwó òróró nkírọ̀, alájọkẹ́ dìyàwó òróró nkírọ̀, alájọkẹ́ dìyàwó òróró nkírọ̀, alájọkẹ́
dìyàwó wa. Òróró nkírò, alájọkẹ́ dìyàwó wa. Àjọkẹ́jọkẹ́, bóò ni? Ọ̀rẹ́ mi ló ní áwábì nípa ọ̀rọ̀ àjọsọ ẹ̀yin méjèèjì náà ni.
Ọ̀rọ̀ wo nìyí?
Mo ní ọsàn tó bá rí gbajúmọ̀ tí ò bọ́, ẹyẹ orí igi ló máa mú sara ni.
Bẹ́ẹ̀ ni.
Èmi àti rẹ̀ kájọ.
Kúkúǹdèrú egede.
Bóò ni, àjọkẹ́jọkẹ́?
Èmi àti yín.
Egede àti kúkúǹdèrú.
Mo ní kémi náà fọmọ ní ilé ọlá.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹṣẹrẹ ń dá gọ̀ǹbù, oníka méjì ń wá síbí, baálẹ̀ ìlú ibì kan ń bọ́ bá ńlẹ̀ bòmí, èmi àti yín.
Àjọkẹ́ kò tí ì tó bá wọn.
Nílẹ̀ yìí.
Ọmọọba ni mí ní ìlú Ìgbìrà.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀.
Ọmọọba ni ọ́, ó dáa báwọn ṣe bó fẹ́ fẹ́ mi ẹ mọ̀ bọ̀. Ẹ mọ̀ bọ̀.
Fẹ́ sọ̀rọ̀, fẹ́ sọ̀rọ̀.
Ìyàfẹ́ là ń jẹ. Ó ti gbọ́ ti wa, ó sì ó ń bá wa ṣeré ìfẹ́ ni.
Jẹ́ a mọ̀ lọ.
Dáná lé wa lórí iná.
Àjọkẹ́ mọ́ tí ì lọ.
Ayé àwọn ọ̀ràn yánríyàn ọ̀gẹ̀dẹ̀ olòṣì. Àwọn ará bíi sì wá dín lọ́wọ́ sẹ́ẹ̀ ó dà.
Ọ̀rẹ́ mi, torógbógún ọdún tó ń wò ó ń bọ̀ wá kọ̀la, fọkàn rẹ balẹ̀.
Ogún ọdún, ogún ọdún tó mọ̀ rí wọn, ọ̀rẹ́ mi, kì í mọ̀ ṣe kéré ní ọdún. Nígbà tí ṣe pé àkàlẹ́ ní èjì àbọ̀ sórí ogún, n táwọn kàlẹ́ ní èjì ẹ̀ta ẹ̀rin kó tó dórí ogún. Ọ̀rẹ́ mi, ṣùgbọ́n ohun tí mo mọ̀ tó dé mi lójú ni pé ohun tó bá ti wú gbogbo jọ̀mọ́, òun náà ló wo Elédùmarè. Ìgbà tí mo ti sọ fún yín wípé Akínwálé Òun ló wù mí kí n fi ṣadé orí. Téèyàn ọ̀rẹ́ mi sì ti bá ń fọwọ́ sí i. Èmi ò pàṣẹ bùṣe ti bùṣe ni.
Ọ̀rẹ́ wa, ó ní ó fọkàn rẹ balẹ̀. Níwọ̀n ìgbà tí èmi àti àwọn ọ̀rẹ́ wa tó kù ti jọ mọ̀ wípé Akínwálé lọ́ọ́ fẹ́, á jọ pẹnu pọ̀ bá a sọ̀rọ̀ ní àgbájọwọ́ báyìí òun la fi ń sọ̀yà. Akínwálé, Akínwálé,
Ẹ kí wà. Ẹ má bínú o, kì í ṣàfojúdi, n ò rí yín ni.
Akínwálé, a fẹ́ rí ọ ní.
Ẹlẹ́fẹ́ rí mi, sí ò sí o.
Ọ̀sìn ọ̀rẹ́ wa ló sọ pé òun fẹ́ rí ọ.
Akínwálé, fọkàn rẹ balẹ̀, kò sí wàhálà. Àmọ̀rí ló lóun fẹ́ rí ọ. Àmọ̀rí ò wá wí tẹnu ọjà gbọ́.
Jọ̀ǹpẹ́ ẹ̀ lọ́rọ̀ sọ, mò ń kánjú rèébì kan jẹ́ wàá máa lọ.
Akínwálé, dúró, ọ̀rẹ́ wa ló lóun fẹ́ rí ọ. Ó lóun ti ń fojú sọ, òun ti fẹsẹ̀ sọ. Ọ kọbi ara sóhun, ó sì lóun nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀, ó lóun fẹ́ fi ẹ̀ sọkọ. Akínwálé, bí wọn náà bá fẹ́ lè ṣàyà, ṣó lè wọ̀ ni ọmọ dá bẹ́ẹ̀ ọ̀rí ni.
Ìwọ náà wá yí kò lè bá a rí ọ dáadáa, àbí kò ló ti ń ṣe.
Lóòótọ́ ni ọmọ ìrẹwà, àrùn ojú ni kì í sàrùn mú. Àmọ́ ń gbà míì a ní kí n tó wu ni kó yọjú, ohun tó rẹwà la rí. Tóhun tó rẹwà ò bá wu ní ńkọ́? Ẹ má bínú, mo ti lólólùfẹ́ tèmi. Ọlọ́run ó pèsè ọkọ tiẹ̀ fún o.
Ṣèbọ̀ rẹ wa náà ni Àjọkẹ́ ọmọ ìyálóde.
Àjọkẹ́ kan náà.
Ẹ fi sílẹ̀, ó dúdú kò ní gbàṣẹ, ó ń ranù.
Aláàfin ọláyà, inú rẹ̀ ń dùn, ṣáàyà àwọn tí ìwà jẹ́ òfin náà.
Tá a mọ̀ fún.
Ọ̀rẹ́ wa ní wọ́n ní òfọkàn rẹ̀ balẹ̀ tí ẹ lákíwálé ò wá sí i.
Àmọ̀rí, fọkàn rẹ balẹ̀, àgò ni ó dàdí ẹgbẹ̀yìn, ìwọ ló ní nǹkan rẹ, kò sẹ́ni tí ó gbà lọ́wọ́ rẹ.
Pé kí n fọkàn mi balẹ̀.
Fọkàn rẹ balẹ̀, a wà lẹ́yìn rẹ.
Ìyá Kẹ́mi, ìyá Kẹ́mi ooo, ìyá Kẹ́mi, ìyá Kẹ́mi ooo, ìyá mi Kẹ́mi níbi máa ní kékeré, ìyá mi Kẹ́mi níbi máa dàgbà lágbà, ìyá Kẹ́mi, ìyá Kẹ́mi ooo, ìyá Kẹ́mi, ìyá Kẹ́mi ooo, ìyá Kẹ́mi, ìyá Kẹ́mi ooo, ìyá mi Kẹ́mi níbi máa ní. Akínyàlé.
Àjọkẹ́.
Irú àárẹ̀ gẹ́lẹ́ wo wá nìyí ní ìsìn?
Òjò ni ọ́ péréte inú eré ìfẹ́ mo fi hàn lórí eré gélé. Àjọkẹ́, ìyá ńkọ́?
Mọ́ mi mọ̀ ti jáde.
Àjọkẹ́, nípa ọ̀rọ̀ tá a sọ patì náà mo ní wàá bọ̀.
Ọ̀rọ̀ wo wà nìyí?
Ọ̀rọ̀ ìfẹ́ tí mo bọ́ ọ sọ.
Sẹ́yìn mo ti ní ọ̀rẹ́ mú sùúrù ká má bàa kánjú lábẹ́ ìgbóná.
Àjọkẹ́, tẹ́bí bá wá ń pa ní ńkọ́?
Bàbá bá fi kánjú lábẹ́ ìgbóná, àmọ́ bóni lẹ́nu. Bọ́bẹ̀ bá wá tutù tán, àwọn tó ti bó ṣe jàtà.
Ọ̀rọ̀ ọbẹ̀ àti ahọ́n kọ́ là ń sọ ní ìsìn, Àjọkẹ́.
Akínalé, gbogbo àsámọ̀ mi ni pé kó rè mú sùúrù.
Ìyá ló ń bọ̀, ìyá ló ń bọ̀ yìí o, jẹ́ wá mọ́ ọ lọ.
Mọ́wù rẹ̀ sáré ibi kankan, náà mi ti rí o.
A mọ̀ sí nǹkan wèrèwèrè gbòde bí ti ń sakọ ní ìsàbò. Ẹ̀ka o, ẹ̀ka ẹ bá ka tẹ́ kó sí lápò. Ta làwọn ń boná ti wá? Ará abo ni ọ́?
Èmi Akínwálé ọmọ ọ̀tún ni.
Ọ̀tá àbòkù ọmọ ọ̀tún wọ́n ń fọkọ yín gbowó ni. Tó wáá jọmọ kábíyèsí ńkọ́? Orí ẹ̀ ò pé. Jẹ́ máa wọ pàkó ẹ̀ kọ́kọ́ sí orí ẹ lọ. Wá pàgọ́ tọmọ mi láàárọ̀ kùtù. Kọ́kọ́kọ́ dáradára. Orí bí ìgbà náà lẹ. Sórí wọn tiẹ̀. Sórí wọn tiẹ̀ tó lónìí ní ọ̀rọ̀ gbọ́. Ṣé èkó tó ti ń pa látàárọ̀ tí mo ti lọ nì? Ọwọ́ àjòkó yàkalẹ̀ nǹkan mọ̀ràn. Ọ̀pẹ èkó fún mi. Àbùkù ló ń rawọ́ sí.
Ó pọ́ ọmọ olórí bobo ọmọ ni ọmọ ronú ara ẹ̀ wò. Kó jókòó yàkalẹ̀ kó lọ́rọ̀ ọkùnrin ló kùnú gbèsè ayé rẹ̀ nísìn. Ìwọ tá a ní ká fi ṣeyùn ká fi bọmú ló ti jí kùtùkùtù lọ pàgọ́ tọkùnrin lẹ́ ń tojọ́ lẹ́ẹ̀rí nǹkan kan ṣe. Mọ̀ ń wọnú ilé lọ́ngbà tí màá fi jáde jẹ́ ń bá kọ́ ọmọ ti pè kú ọ̀ǹtàn ọ̀dà mi mọ̀ lónìí. Ojú ẹ̀ sọ ń pa bí èrè sòkan lórí bobo. Àwa wí tá ìwé ní ìrànú èyí lọ́mọ ọ̀tún. Ọmọ ọ̀tún kọ́ ọmọ òsì ni. Ájọ́ ọmọ ọ̀tún kí ni kí n ṣe sí? Wọ́n fọkọ yín yáwó ni tí ò dá láì.
Abẹ̀bẹ̀ òjégòdògbà mójú ọlọ́jà tútù níníní ahọ́nrángbá wo òde òré ahọ́nrángbá wo òde Ìjẹ̀ṣà àgbà kan ràngbọ̀n ràngbọ̀n tá a kọ́ dè lókun ká tó jagun gbọ̀nyìn ayé ifá fún láwùsì ọkọ mi ọmọ àfìrókò sẹ́mi bọ́. Ẹ̀yin olóyè, Ifá kì í.
Àwa náà jẹba.
Ifá ṣe yín pẹ̀lẹ́. Ifá ní lórí ìbéèrè yín yìí lórí ọdún ìrè tá a fẹ́ ṣe ń lù yìí, Ifá ní kó bá lè rí bí ṣe rí, kéku ó lè máa ké bí eku, kẹyẹ máa ké bí ẹyẹ, kéèyàn sì máa fọhùn bí èèyàn. Ifá ní àá gbé ètùtù.
Ètùtù.
Àrùbọ.
Awo, kí lóhun ètùtù, kí lóhun ẹbọ, kí lu ètùbà tí ètù sẹ.
Akọ́nilọ́nà bí iye kan ní bàbá ti rí ni ó wí afẹ́mọ́ lójú àríran ẹbọ kí làárú ètùtù wó làátù. Ọwọ́ fákan náà tún ni. Ó mẹ́kún sunkún gbé fìyẹ̀rẹ̀ sóhun àárò lẹ́bọ̀rà ò lè gbé òun mọ́ láyé. Wọ́n ní ó bó olúbọ̀bọ̀ tìrìbọ̀ olúbọ̀bọ̀ tìrìbọ̀ bàbá ẹbọ oníjẹ́ mọ́mọ́rí lórí mọ́mọ́ lẹ́ńlẹ̀ bàbá ẹni lẹ́gùn lé ẹni ìyá ẹni lò sàọ́jà èmi ọmọ wọn àmọ́ olúbọ̀bọ̀ tìrìbọ̀ bàbá ẹbọ wọn lẹ́nu èèyàn làákọ́ bọ́ ń fi àtóbẹ́ bọ́ra. Wọn ní gbogbo ntẹnu bá ń jẹ láì ṣe tutù o, bá a ṣe ń pa adìyẹ láàmú pé ewúrẹ́.
Ayò bí àkàrà bí èkuru àbí.
Ó ti yé yín.
Bí ìrèké.
Bí èkuru. Ẹ gbogbo ntẹnu jẹ àádùn.
Bí àkàrà.
Èkuru. Gbogbo ẹ̀.
Ẹ̀yin ẹ ṣeun.
A fi bo àwọn irúnmọlẹ̀ kó tó di ọjọ́ ọdún. Ó dáa fún ọ.
Ẹ̀yin wọ́n ní etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Àwa tá à ń jẹ́ èèyàn náà là á jókòó yìí.
Ẹ jíṣẹ́ mi.
Gbogbo ohun tẹ́ sọ pátá ní kábíyèsí ọgbọ̀n.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Nígbà tí ọjọ́ tí a bá ṣe ìdúgbò ló ṣe yẹ kó pẹ́ tó.
Kò gbọ́dọ̀ pẹ́. Ètùtù ńlá kọ́ ṣe ká tó dájọ́.
Wọ́n ní ká tó dájọ́ ọdún.
Kọ́lọ́hún ọdẹ́mi ẹ̀yìn náà sí.
Àṣẹ.
Ká lè jọ sí pọ̀.
Àṣẹ àpèjúṣe.
Àṣẹ.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dákun, ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Ẹ dákun, ẹ bá mi gbàdúrà. Ẹ bá ń bi orí mi, ẹlẹ́dàá mi. Ọdún rẹ tá a ṣe yìí, kórìí mi ó jẹ́ irọ́ kan ti tèmi bẹ́ẹ̀.
Kí ni pa ẹlẹ́rìn? Ṣé torí ọ̀rọ̀ tó sọ lẹ́sẹ̀ rẹ́rìn? Wá ná, kí ni mo ń ṣe ọ ná? Ṣé torí pupa tó pupa ní jọ lójú? Ọwọ́ à ń sunkún ọkọ. Èmi tí mo jókòó ìgàn ìtì lọ́kọ, ìwọ wa lọ fẹ́ lọ́kọ. Wá gbọ́ o, bí n ò lọ́kọ, ọ̀ tí ì ṣetán tó lọ́kọ.
Ọ̀rẹ́ mi, ilé ọmọ dà ló pupa ẹ̀ níjọ́ lójú. Ṣebí bẹ́ẹ̀ mi òun bàbá lọ́kọ òlè lọ́kọ ní àárín ìlú wa yìí. Ọdún tó lọ bó ṣe sun kọ́kọ́ títí títí náà ní tí ò sí kankan fún ọ.
Ẹ dákun, ẹ mọ́ gbé mi àánú.
Ó tó, ẹ̀yin tẹ́ ń jà lérí ọ̀rọ̀ ọlọ́kọ̀dé, ó ti tó bá ẹ jọ̀ọ́ ò lọ́jọ́ ọdún àsọwọ́ la lò.
Ẹ sọ ẹ̀yin ọ̀rẹ́ wa, àdìrẹ ẹgbẹ́jọdá wa ń gan òun là lò lọ́jọ́ náà.
Àdìrẹ ẹgbẹ́jọdá wa, ẹ ti lóun là á wọ̀, ṣùgbọ́n àwọn tí ò wá ní ń kọ́.
Ẹni tí ò bá ní kó gbélé rẹ̀.
Èmi kìíní tẹ́ rí yìí òun ò ní, òun ó sì wà.
Èmi náà ò sì ní o, ni ó sì wà.
Tẹ́ bá fi lè wá, ẹ sì kàbùkù sí.
Lémi.
Bẹ́ẹ̀ni.
Ó dáa náà àti sọ̀rọ̀ nípa ta aṣọ irun oláwàádìí o.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ ṣe jẹ́ àṣẹ kọjú sọ́kọ.
Ọkọ ọkọ ṣá ò mọ̀jọ́ kọ lọ láyé tiẹ̀.
Ẹ ṣeun ẹ̀yin ẹgbẹ́ mi o, mo dá alábàá ni o, n ò pa á láṣẹ o. Ẹ ṣe jẹ́ ká ṣe irú ohun orí mi yìí kò bá.
Ẹ̀yin náà dáa.
Oníkẹ̀lẹ̀ yìí o.
Kẹ̀kẹ́lẹ́.
Ẹ̀jọ́ kẹ́.
Sọ̀sọ̀lọ̀.
Oníkẹ̀lẹ̀ yìí o.
Kẹ̀kẹ́lẹ́.
Ẹ̀jọ́ o.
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 Sọ̀sọ̀lọ̀.
Ẹ̀rí ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀rín ẹ̀rín ìdùnnú kò ní tán lọ́rọ̀ yín. Ẹ̀ ní sunkún, ẹ̀ ní lójú ẹkún, ẹ̀ ní lẹ́ẹ̀kẹ́ wá. Irú ọjọ́ yóò wáyé, irú ọjọ́ òní Ọlọ́run ò ní jí ó sòpin nínú ilé wa. Ọjọ́ ayọ̀ lónìí o, àmọ́ ayọ̀ náà ni. Ẹ wò báyìí, yéyí ọ̀yẹ́ wa Gbogbo wa jọ jókòó pọ̀. Báwọn ọmọ yín ó ṣe máa sọ̀rẹ́ rè. Ṣe é gbọ́? Torí náà nǹkan gbogbo òkun sínú tí ń bẹ lọ́kàn ẹnì kọ̀ọ̀kan kípọ̀ bá ihò renú ọ̀tán òun.
Kábíyèsí, ẹ pẹ́ fún wa.
Àṣẹ o.
Àmọ́ ṣé ẹ mọ̀ pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ láàfin, ẹ̀yin lẹ ń fà á, kábíyèsí. Ẹ̀yin ni.
Ṣáwò.
Ńgbà tẹ́yin náà tẹ́ ẹ mẹ́nìkan tẹ́ ẹ yọ̀ ń pọ̀ sí, ó di dandan kí àwa yòókù kí inú ọmọ bí wa. Ohun tó fàjà tá a fi ń jà tó pé bẹ́ẹ̀ ṣe kó wa pọ̀, ilẹ̀ ṣe ń kó wa pọ̀ látijọ́ ìwà kò ní mọ́ sásọ̀ kankan mọ́nú ààfin wa ẹ̀. Àwa fi ń dá yín lójú wípé láti wákàtí yìí lọ kò ní síjà, kò sì ní sásọ̀ mọ́.
Ẹ wo ìyàwó àmọ̀jẹ̀sí, ẹ wo àwọn àgbà tó jágbà ẹgbẹ́ wa tá a lọ dà tó yìí. Kò ní sáì dàrú. Gbogbo ń tọ́ bá sì dá ní wàrà yìí o. Bẹ́ẹ̀ ti wà yìí tí ìbá yẹ pé ń ronú kórí adé ọmọ sàwọn láàké wọn kọ̀ láti máa gọ́ sọ́nà dé pé olórí ẹjẹ́ àrí ẹ ṣe, mo dúpẹ́ o.
Àwọn fẹ́ ṣe gan, àwọn ò ní gbà fún wọn, kábíyèsí.
Èpè tí ẹni lẹ́nìkan bá ti tọ́ ẹ̀ ń wò ọ̀tọ́ náà wò yóò mọ tòsí lọ rán re ẹ lè sàmì èyí o dá ọmọ ọgbọ́n wọn ò ní tòsí.
Ohun tẹ́ ń wí ni pé mọ̀jẹ̀sí kankan ò gbọ́dọ̀ fi ayọ̀ ọba.
Bẹ́ẹ̀ ni.
Ah, bó o ti wà yìí, ṣó ń gbọ́, ó ti dòṣà, ó ti dàgbà, ó ti dìyà. Ntírú mi ń dàyà dé, n ò rí ọmọ olú náà tó lè dára dé. Yóò jó wọn nù. Ìwọ òǹdè ọlọ fíniládìẹ ó bò kó ìmọ̀ àmì ewu ní fúnrú wọn.
Kábíyèsí. Ọ̀dà àbíyèsí, èmi fẹ́ dọ́dọ̀ ìyá mi ẹ̀ fún gbàtẹ́ lọ́rọ̀ wà náà ni ó jẹ́.
Ìmúra rẹ yìí ìtọ́ yẹn ń ṣe mọ́ mọ́ o.
Kéènì.
Bẹ́lẹ̀ náà ṣe múra tí mo pè é ọbẹ̀ wù lọ́rùn ẹ̀ mọ́.
Ẹ̀wọ̀n tèmi tẹ̀yí àti mọ́dún.
Ọ̀dà lọ́kọ́ ọbọ̀.
Ẹ ṣe gbọ́n ti béèrè wọn náà lọ jáde. Àbíyèsí o.
Bí n bá ti kọ́ mi dání ìsìn mo rè ìdáná fúyà mi. Àjọkẹ́, orí pọ́dún ìrè tá a fẹ́ ṣe lọ́dún yìí yóò dùn ní òlárinrin torí pé gbogbo ọmọge ìlú náà ti ń gbáradì, náà ti ń múra sílẹ̀.
Ọ̀rẹ́ mi, àmọ́ sọ̀rọ̀ dùn rè tá a ṣe lọ́dún yìí yóò dùn, kódà gbọ́ngbọ́n ó tún kàn sí i. Sórí irun tí n ó ṣe, n ó sin ní wìnì kìnkìn torí ọkọ mi Akínwálé ni ó sì ṣe ṣe.
Èmi náà mọ̀, gbogbo ìrọ̀nù rẹ̀ ò ju lórí ọ̀rọ̀ Akínwálé lọ. Akínwálé lọ́sàn-án, Akínwálé ní lóru. A sì kúkú mọ̀ bóyá Akínwálé òun náà rí tí ẹ rò báyìí.
Akínwálé ò rí tèmi rò. Sórí bó kúràwọ̀ kan báyìí lókè ọ̀run, Akínwálé ni bó ti wà, n ò jẹ́ fọ́rọ̀ rẹ̀ ṣeré. Bẹ́ẹ̀ náà sì ni Akínwálé ń gò jẹ́ fọ́rọ̀ mi ṣàwàdà.
Ǹlẹ́ o, agbẹ́kọ̀lé rí pàǹtẹ̀tẹ̀.
Agbọ́kànlérí ẹ̀mọ́ pàǹtẹ̀tẹ̀ o, agbọ́kànlérí ẹ̀mọ́ pàǹtẹ̀tẹ̀ o. Bí ẹ bá pàǹtẹ̀tẹ̀ ọwọ́ atẹ́gùn agbọ́kọ̀lọ́, agbọ́kànlérí ẹ̀mọ́ pàǹtẹ̀tẹ̀ o, agbọ́kànlérí ẹ̀mọ́ pàǹtẹ̀tẹ̀ o, agbọ́kànlérí.
Àjọkẹ́ alọ́kọ léèrè.
Ṣémi ṣémi ni. Bó ti yẹ kó rí fún ọ̀nà ńgbà tó o lè ṣòwò àfẹnumẹ́nu àfètèmétè, ṣebémi ló ń bú, bó ti yóò rí lórí fún ọ mọ́ bẹ́mi lábàá o.
Ìpàdé dábàá.
Mẹ́wìí ọ̀ ẹ̀ sọ iye táwọn lè ṣe irú rẹ̀.
Ẹ yóò ná ọ̀rẹ́ mi o, ò gbọ́n kan o.
Kó lọ kí ni ṣẹlẹ̀.
Ọba tá a lọ ṣayẹyẹ lọ́jọ́ òní tí mo jó tí mo tàpá sí, wọn náà ọba òun ti wàjà.
Ọwọ́ àjà.
Ó kú. Kódà àwọn olóyè ìlú ò fẹ́ ká mọ̀.
Ìrọ̀lẹ́ jẹ́ bẹ́ẹ̀ lè ṣe ló kú òru. Ṣé ọmọ àìpẹ́ la ṣèpàdé òlu? Nígbà bá fẹ́ ṣèpàdé òlu kí a bá rí kábíyèsí kí a retí rẹ̀, olóyè àṣàlàyé bọ́bá lọ.
Ọ̀rẹ́ mi, kí ni kan sọ sí lọ́kàn o? Ṣé kìí ṣe pé àwọn olóyè ń fi ọba òun bọrí?
Kí wọn fọba mi bọ rí, kí wọn mi kú, kí mẹ́bàá sá ti kú kúkú bá ti kàn mí. Ìyókù bú ṣe. Ẹni tó.
Ẹ dákun, ta ni yóò sanwó fún mi?
Èmi lásán wọn bá ti ní ìyá àbùkù kan.
Sọ mọ̀ pé ọjà kan lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o.
Ẹ̀mọ eléyìí ò dàbí ti tẹ́lẹ̀ o.
Wọ́n bá ti ní ìyá àbùkù kan tí orí kó bá arun sí náírà lọ máa bọ́ a lọ.
Kí ló dé? Kí ló dé?
Olú ayé àbọ̀ ni. Kẹ́bàá ojú kòkòrò orí màálùú tọmọdé mu gàrí. À ń béèrè yìí sáà sọ tán yìí sọ sọ̀rọ̀.
Ìfẹ́ yùn o.
Ọ̀fẹ́ kí.
Ibi ìtutù pọ̀ ẹ̀ fún wa lórin.
Ègèdè làkọ pọ̀nrán ó jogún ẹ̀kọ́ kò yó. Ègèdè làkọ.
Dódódó wèrè ti mí sẹ́yìn ẹni wèrè sífìlà rẹ̀ kómìnà wèrè lọ ni wèrè di kúkọ. Èmi kọrin fákí dánidání òun náà mi jó òun náà mi jó yèsà tí mi wèrè jọ ọkọ lù dèdèrìn jọ ní. Ẹyẹ ẹ̀bá tó lọ́pọlọ kí ẹ̀bá tó fi gbọ́ bẹ́ẹ̀ mọ̀ bí ọpọlọ rẹ̀ tó ti dojú lélẹ̀.
Ṣé kèé sèmi ni wọ́n pè ní wèrè wọ́n fi Yorùbá pè ní wèrè.
Ìwọ kọ́, ẹni tó wà lẹ́yìn rẹ ni.
Kò sẹ́ni kankan níbẹ̀.
Ẹ kò lè sẹ́ni kankan mbẹ̀. Kò sí bẹ́gẹ́dẹ́ ṣe lè gbọ́ Yorùbá tó bó mà yín nìkan kò lè mà yín ní padà.
Ẹ wo ẹ wo, ẹ tún ti dé nìyẹn. Tí ẹ bá ti ń sọ yìí nìke yìí nìke yìí ní padà, èmi ò mọ nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Wo ìyàwó wa ń kọ́ Akínwálé.
Sí èsè pórí rẹ ti dàrú. Ìyàwó ẹ̀yin mélòó? Sájọkẹ́ tèmi kọ́ ní béèrè.
Ó ní.
Wo èmi ni mò ń fi Àjọkẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó sọ pé òun ò fẹ́ mọ́. Ìyàwó bẹ̀mí bẹ̀mí n kò gbọ́, wọ́n ránṣẹ́ sí mi n kò gbà.
Ìgèdè tó bá fẹ́ parọ́ mọ́ owó tí ọ tó pa ìyálóde bẹ̀ ọ́.
Ṣé bí àjọ lọ lọ́jọ́ náà? Ṣé bí àjọ lọ ni?
Irọ́.
Ìdúró ìdúró ìdúró. Gbájú bẹ́ẹ̀ ọmọ ọ̀tún ṣe ọmọ ìfẹ́ òun náà mi fẹ́.
Èmi mi fẹ́.
Ìwọ lálárinà orí mọ́jọ ẹsẹ̀ mi pọ̀.
Gbọ́gbọ́ orí rẹ ti burú bí eégún tí ń léwèrè.
Ìjọsìn ní burú bí àtọ̀rìn wèrè.
Ẹ lẹ kú fàájì o.
Àjọkẹ́.
Àjọkẹ́ mi ọ̀wọ́n.
Bó o ní?
Bó o ní nǹkan?
Dáadáa ni.
Àjọkẹ́, orin dá. Orin dá.
Ẹ ṣeun. Sórí Àjọkẹ́ ọtí ẹ̀ mọ́rin. Ẹ ǹlẹ́jàre gèdè aráàlú wọn. Nbí ògbé sílẹ̀ nbẹ̀ wọ́n ti ń jiyàn ìjà. Ní báyìí ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan.
Tẹ wá rò pé òun lè sọ nǹkan tí mo sọ ni. Wo Àjọkẹ́, mo ní irú ìwọ àti Akin báyìí ló yẹ kẹ́ ẹ fẹ́ra yín. Mo ní ọmọlá ń fọmọlá, ọmọ òye ń fọmọ òye. Mo ní tẹ́ bá ti wá ń bímọ, tẹ́ bá ti ń sọ ní oyin kásọ́lá, oyin wọnú ọlá, oyin dọ̀lá pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Olú ayé láàgbé ọlọmọ òsínmi wọ̀ ni. Kálàǹgbà bá ti ré lórí ìrókò orí lọ́ọ́ fi sọlẹ̀ orí ni wàá fi sọlẹ̀. Lébìrà náà ni wàá ti kú.
Ọ̀kàrẹ̀.
Ṣé
Ọ̀yà wèrè mi àṣẹ wèrè wo lọ́wọ́ àlẹ́rù rẹ̀? Ṣé wọn sọ lẹ́yìn lọ́sọ̀?
Èmi kí ni mo tún sọ?
Kí òun náà là pa ọ́.
Ṣé mi sóòjé bí mo ti mọ sọ fún ọ, ó yẹ kẹrù ọmọ ọmọra rẹ̀ lẹ́rú, kí jòyè ó sì mọ ọmọra rẹ̀ ń jòyè. Ìwọ ọmọ odidi olóyè láàrin àwọn egede, àwọn ẹrú, àwọn tó yẹ kó mọ ọmúrè ṣiṣẹ́, ẹ wá jọ ń kọ́ ọmọ lùpọ̀bọ̀. Ìwọ náà rí mọ́ ti ń wẹnu sí ọ láàánú ìsìn, ó sì ń dùn mí.
Lẹ́nu tó lẹ́nu tó Lẹ́nu tó kárí ọkọ̀jú be torí àwọn ọmọbìnrin ẹrun yẹn bá ti ṣe sóṣooṣo kẹsẹ̀ rẹ̀ náà ṣoṣo bẹ́ẹ̀ á dà fún kọ̀ọ̀kan.
ní ọ.
Ṣé ìyá ni ọmọkọ́mọ èyí rẹ ni wàá jọ ìbàjẹ́ láàárọ̀ lù.
Gbé gbogbo ẹnu ẹ lọ. Àjọkẹ́, má bínú sí mi.
Àgbòrò láàlá ríran.
Má bínú sí mi.
Ẹ dákun, mi ì fẹ́ wàhálà nínú ilé ayé mi. Nígbà tí gbogbo yín wá ń bẹ́ wọn ọmọ olóyè ìjà ní ìsìn, ṣé ẹ fẹ́ kí wọ́n wá fakọ́dọ̀ ọba mú mi ní ìní kí wọ́n kó mọ́ mú gàrí sí i lọ́wọ́, ẹ wá máa lọ lé yín.
Sórí èsì jọ wàhálà àti ní máa Bẹ́ẹ̀ni.
Wàhálà ni ó dé bọ̀.
Ṣé àfi kí ọba tẹ mu
Àfi bí ọba Alákòóbá gbogbo wọn jọ náà lẹ́ pàdé.
Ẹ máa lọ lé yín.
Ẹ sáwọn.
Ìyá Akínwálé, dákun ìyá mi, ẹ kújọ́ mẹ́ta. Mo sì bì kan bọ̀, mo rè wọ́ ọ̀rẹ́ mi kan lókè odò bẹ́ẹ̀. Ó dàbọ̀.
Ìyá wa, ẹ dákun. Mo fẹ́ rí yín ni. Ẹ dákun, nípa ọ̀rọ̀ ọmọ mi Akínálé àti ọmọ yín Àjọkẹ́, òun náà ni mo ní kí n rí yín fún nípa ìgbéyàwó wọn. Mo ní ká tètè ṣe nǹkan tá a ṣe pápápá kó tó di pé ọ̀rọ̀ lọ́ba ẹ̀ yóò wọlé. Ṣe mọ̀ pé obìnrin ni Àjọkẹ́,
Àwọn ọkùnrin ó sì mọ yọ lẹ́nu. Òun náà mo ní rí yín fún.
Ọ̀rọ̀ ló sọ ọ̀parọ́ sórí lórí ọ̀rọ̀ ìgbéyàwó wọn tó wí bẹ́ẹ̀ ni, torí bàbá ń pẹ́ lórí ìgbọ̀nsẹ̀ kèsìkèsì mọ́ bá yàn bẹ́ẹ̀ ni. Àmọ́ o ṣé lórí ti Àjọkẹ́ tó wí póbìnrin ni òun pọ́kùnrin mọ̀ yọ lẹ́nu. Èmi o, èmi mọ̀kọ́ ọmọ kí n tún máa lé ọmọ. Ó ti fẹ́ Akínwálé, ó ti fẹ́ ẹnu, kò sí ìyọnu kankan. Bí n bá sì tún rí ọ̀tún. Àmọ́ fọkànbalẹ̀, kò sí nǹkan kan.
Ẹ ṣeun ìyá
Ǹlẹ́ o, mọ̀ pẹ́ o.
Ìyá wa, ẹ ǹlẹ́, ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ fẹ́ rí bàbá wa kọ́?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń bẹ lẹ́yìn kùlé.
Ọ̀dà bólúwàdà.
Mo fẹ́ sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi nsàlẹ̀ ń bẹ̀.
Ọ̀dà ẹ má pẹ́ o. Ẹ ǹlẹ́.
Ẹ ṣeun.
Àwọn ọmọ burúkú wọn ní jẹ́ kíkí ní ìbẹ̀pẹ̀ yìí kó fọkàn balẹ̀. Gbogbo eléyìí tó pọ́n lórí ẹ̀ kí wọ́n ti ká sí.
Ọ̀tún ẹ wá wádìí ìbẹ̀pẹ̀.
Olórí àgbà.
Èmi mọ̀ nú o.
Àwọn ọmọ tí mi ò bá tètè ká báyìí, àwọn ọmọ wọn ò ní.
Ẹ mọ̀ rárá.
Wọ́n bọ̀.
Ọ̀gá o, ó sì pọ̀n dáadáa.
Ọ̀dà. Bí bọ́ bá fi àwọn ọmọ.
Ẹ̀yin mọ̀mọ́ wàá rí. Ẹ̀yin mọ̀ wàá rí.
Ṣé kò sí?
Ẹ mọ̀ bọ̀. Ẹ má bàa sí mọ̀ ní.
Olórí àgbà.
Bàbá olóyè.
Mo mọ̀ rí ọ láàárọ̀ yìí. Ṣé o sì?
Lórí ọ̀rọ̀ ọmọ yín náà ni.
Ọmọ mi èwo?
Àrẹ̀mọ kábíyèsí.
Ṣé kò ṣàìsàn?
Kò ṣàìsàn, kò sí tó ṣe o. Pé kò náà lè jọba ni kífà ó lè mú.
Ọ̀fẹ́ kọ́ jọba. Kí lèmi ní í ṣe inú eléyìí?
Ẹ̀yin náà lẹ́lẹ́nu bẹ́ẹ̀. Ẹ̀yin lábẹ́nu gan-an.
Èmi láláṣẹ. Inú ni pé ọgbà pé tí n bá sọ̀rọ̀ abẹ́gẹ́.
Bẹ́ẹ̀ ni mo
Èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́ọ̀sì jábẹ́ oge.
Ẹ wo eléyìí kan mo bá wá.
Gbọ́, fọkàn ẹ balẹ̀ o, fọkàn ẹ balẹ̀ o. Sórí tó bá ti ń wuni nípọ̀ lọ́rọ̀ ẹni o. Nígbà bàbá ti fẹ́ ńgbà kékeré lójú mi ti wà lára rẹ̀. Bí bàbá ṣe sọ sẹ́lẹ̀ báyìí, ara rẹ̀ lọ́kàn mi wà. Pé lára àwọn olórí yìí o.
Ọ̀tún.
Olórí àgbà níbo?
Alákòóbá ni. Gbogbo tójú bá rí kọ́ lọ́wọ́ mọ́ fà á mọ́ra.
Bí kẹtọ́ bá dàbí irú rẹ̀ yìí ni. Bójú bá ti rí kọ́ fà mọ́ra kọ́ tún dára dé ni.
Ẹ bá jẹ́ ìyàwó yẹn ká ní mọ́.
Ìyàwó mi ó ti lọ ta ò pàdé rẹ̀ ni.
Bọ́ bá padà ńkọ́? Ẹ sì kó bá mi.
Kò lè padà. Àṣà kan wà nínú ilé wa o. Téèyàn ó bá wọnú ilé wa, ó sọ ọmọdé ọ̀sàgbà ó gbọ́dọ̀ ṣe gáfárà lẹ́nu ọ̀nà. Ó bá fi dé wọn ọmọ kò ti dé.
Wo
Ẹ̀yin ṣe bóòlù ní yóò rí.
ọ̀dà bá ti jẹ́ pé ń tẹ́ fẹ́ náà nù.
Àṣe pé ó yóò ṣe ṣe kì í ṣe ti eré ahọ́n o, tinútinú ni o.
Àbí yóò ṣeé ṣe, yóò ṣe ṣe torí ọmọ náà mọ́mọ́ ẹ̀ kúkú fi ń ṣe.
Yóò ṣe ṣe. Ìyá yìí ṣe ibi tó tì lọ jìnnà, ó máa pẹ́ kó tó dé. Bí a ṣe sọ yìí, ọmọ rẹ sì ti dọ̀bà. Bọ́ bá lè lọ pé wá gan-an, lọ bá lè kí n lọ pé kábíyèsí wọn ṣe fún ọ̀dọ́.
Ẹ̀yin ò ti yá jù.
Ọ jẹ̀ bẹ́pẹ̀.
Bàbá jẹ́ máa múrelé.
Wọ́n wà ẹ̀rọ ìlú náà fẹ́ jẹ́ ń bẹ̀ ẹ̀ ká tiẹ̀ jọ jẹ́ ká fi tẹnu kónú.
Ìyàwó yín o.
Ìyàwó lẹ̀.
Bàbá, kẹ́ ẹ pẹ́ o.
Olórí, ẹ dìde, ẹ dìde, ẹ jókòó. Mo mọ̀ rí yín, mo réwú lóde ọ̀sán.
Ẹ rí mi. Ẹ rí bàbá. Ẹ̀hún.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o.
Bàbá, ẹ̀yin mo wá rí lórí ọ̀rọ̀ ọlọ́bàdé yìí náà, mo sì wá rí yín fún. Ẹ̀hún, n tí mò ń wí ni pé lórí ọ̀rọ̀ ọmọ oyè, ọmọ mi Déníyì, mo fẹ́ kó jọba.
Bí ẹlẹ́rìí ìpín bá ti yàn fún wa, kò sí wàhálà, ẹni tí fábá mú fún náà ní ó joyè.
Bàbá, ẹ ṣe fẹlẹ́rìí ìpín lẹ̀. Èmi mọ̀ wípé ntẹ́yìn bá ti wí báyìí, òun lẹ́lẹ́rìí ìpín ò wí. Ẹ wò, ẹ kọ́kọ́ gbà ná, obì yín rèé, ẹ gbà. Obì yín nù.
Obìnrin lóòótọ́, ṣùgbọ́n obì yóò tí ì gbó tó. Adífálà ó jẹun. Àwọn olóyè kọ̀ọ̀kan tèmi wọ́n jọ ń gbédè ara wa tí àjọ mọ́wọ́ ara wa, àná ọ̀jẹ̀ ń bẹ̀.
Bàbá, ẹ mọ̀ yọ̀rọ̀ yín lẹ́nu, ẹ kúkú mọ̀ pọ̀ mọ́ ọ̀dọ̀ àgbà lèmi. Ibi tẹ́ ẹ̀ sọ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Adífálà ó jẹun, gbogbo àwọn tó kù náà ó jẹun, àmọ́ kẹ́yìn ó kọ́kọ́ gba ilé ìsọwọ́ náà, òbí ti yín nù, táwọn yòókù ó tẹ̀yìn lọ́wọ́. Èyí tó ṣe dandan ń bẹ̀ ni pé tó jẹ́ kókó ni pé kó mọ tèmi dé yìí kó jọba.
Olórí, ẹ wù wá pé ọmọ ọ̀dọ̀ àgbà nìyín. Adéníyí ọjọba.
Jọjọba.
Ẹ jẹ́ àfọkànbalẹ̀.
Bàbá, bójú bá yẹjú.
Àwọn ò ní yẹ.
Kó wọn mọ yẹ o.
Òun ò ní yẹ. Àwọn bàbá mọ́nimọ́ni wọ́n ní ìwí níwìí ó ń lé ìfọ̀nìfọ̀ àlejò. Bó lè bá ní ajẹ́ tán, àlejò ó sì pé ajẹ́ kù. Ẹ fọkàn yín balẹ̀.
Ire o.
Ọ̀dà o, olórí, ẹ ǹlẹ́ o. Èmi náà mo rí balẹ̀ o.
Ẹ ṣeun o bàbá.
Mo ṣe kábíyèsí fórí adé o.
Ẹ ṣé o.
Ọ̀dà ìfọ́ yàn fún wa.
Àṣẹ.
Àwọn tí wọ́n nílẹ̀ wọ́n yàn fún wa.
Àṣẹ o bàbá.
Àwọn aláyé ó yàn fún wa.
Àṣẹ.
Ẹ ǹlẹ́ o, ẹ máa wó lẹ́ o.
Bójú bá yẹjú o bàbá.
Òun ò ní yẹ. Ọ̀dà ẹ ǹlẹ́ o. Àdúpẹ́ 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 pẹ́ òkun. Adífálà, àdúpẹ́.
Bàbá o, kára ó lè bàbá.
Ṣé o ṣòro?
Kó bá màá sí náà ni bàbá. Bàbá, ẹ náà mú wa rí lórí ọ̀rọ̀ ọlọ́ba adé yìí náà ni. Bàbá, téèyàn bá ń gbọ́ gbégbègbè tó bá dákẹ́, tààrẹ àbá dákẹ́.
Ẹ kí ló wá fẹ́ ká ṣe sí i?
Bàbá, ọ̀rọ̀ ṣe sọ ní fìtílà àfi tí iná bá kú.
Ọ̀rọ̀ ṣe sọ sí fìtílà àfi bí iná bá kú.
Bẹ́ẹ̀ni bàbá.
Kárí ọmọ àgbà. Ọ̀dà ẹ yá wọlé. Ẹ tó ǹjẹ́ ọmọ ajíbọ́ sí. Ǹlẹ́ o, rọra o.
Ọ̀tún. Ẹnìkan rúgbó bọ̀ ni mo ṣe wá rí ọ.
Bíi kíni?
Wọ́n sì ní ń bọ̀ ń bọ̀.
Àwọn làlá dẹ́ẹ̀dẹ́ gbogbo ojú la sì fi máa ń fi tò.
Yọ̀dà fún ọ. Olórí kékeré ni o. Olórí kékeré.
Kí ló ṣe?
Ní tí wàá ń gbé òbítíbitì owó ká mi mọ́lé.
Owó?
Lórí ọ̀rọ̀ oyè tọmọ rẹ̀ ń dù.
Wọ́n fẹ́ kọ́ mọ̀ wọ́n dọ̀ba.
Ó ní ń pawó dà sí kọ́mọ wọn dọba. Bẹ́ẹ̀ sì ré ifá ìpurọ́ ìbò ìsìnà ọ̀pẹlẹ̀ òsì ní balẹ̀ kọ́mọ́ sọ tí ń bẹ. Ìjẹ́mọ̀ ajẹ́ ṣe é àbí a ti ṣe é.
Kọ́mọ ní.
Tírú rẹ̀ tí ì fi hun ni. Ni mo wá ní anìkan pèrò òun ní kọ́ọ̀lù ya rẹ̀. Àwọn gbọ́ pé wọ́n fi tó ru yìí létí kẹ́lẹ́ tọ́ sọ́nà.
Àdífàlà. Ẹ̀tọ́ rẹ̀ ló wà fún ọ. Bẹ́ẹ̀ni, àsìkò rẹ̀ láti wáyé. Kọ́dà òde rẹ̀ ojú rẹ̀ lọ́sẹ̀ mọ́ yìí.
Pé àsìkò rẹ̀.
Àsìkò rẹ̀ láwa yìí. Nítorí bá sì tọ́ sí ni tẹni ni ẹ̀tọ́ rẹ̀ ni wà fún ọ. Ẹ̀tọ́ rẹ̀ ni. Ẹni bá mọ fá ò ní jìfà. Àgbà tí ò mọ fá ò lè rí fàjẹ́.
Ẹ kú ọgbọ́n.
Ẹ̀yin mọ fá, ẹ sì gbọ́ fá, òun ní fá ṣe fàyà fà wá bá yín lé.
Bó la ṣe wá ṣe tí fà ò ní fani lẹ́nu yá.
Adífálà, àwa tá a lè sọ pé kọ́ fà ẹ́ lọ́nu ya, àwa náà ló ti wá fi tó létí.
Ṣùgbọ́n àdánìkan jẹ́ ọ̀yẹ́ mi yan o.
Òótọ́ náà ni, òótọ́ ni. Àmọ́ sórí bọ́ bá sàn lẹ̀ látọ̀dọ̀ rẹ̀, bọ́ bá sàn dọ́dọ̀ àwa, àwa ò bínú sí i.
Ẹ yóò tiẹ̀ sàn lẹ̀, yóò sàn lẹ̀, yóò sì sàn dọ́dọ̀ yín. Bó bá ṣe mọ jájájá náà láwọn.
Bọ́ bá ṣe.
Ẹlẹ́fọ̀fọ́ àjẹjẹ ọmọ sẹ̀nísẹ́pọ̀ wọn sẹ̀nísẹ́pọ̀ ní ìbímọdé rẹ̀ sà nínú ọmọ balẹ̀ òbúpọ̀ ní ìjàmọ̀dé lára. Ọmọ wọn lébọ̀ lẹ́yìn jagun lábí lára wájú. Ọmọ abọ́lódé òkú ìta bàbá wọn ní ìwú kọ́kọ́.
Ọwọ́.
Ọmọ sẹ̀nísẹ́pọ̀ wọn sẹ̀nísẹ́pọ̀ ní ìbímọdé rẹ̀ sà nínú ọmọ bọ́lẹ̀ òbúpọ̀ ní ìjàmọ̀dé lára.
Yóò dà fún ọ. Dákun, ọ̀rọ̀ pàtàkì la fẹ́ sọ wọlé lọ. Ọyọ. Mo kí ẹ̀yin olóyè o.
À ń jẹ́ ọ afọbajẹ.
Mo kí ọ̀tún ìyálóde Lúkòsì Balógun, ìlú yìí ò ní bàjẹ́.
À ń jẹ́ ọ àṣẹ.
Àní ròǹgbé sọnù láì ṣe bí ọmọ.
Àṣẹ.
Bá a bá sì wò ní ení èjì, ó tó jọ́ mẹ́ta tó bá wa ẹ ti síwọ́ ọ̀sẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Òfin ìlú wa yìí ó sì ní iye ọjọ́ tí apèrè yìí gbọ́dọ̀ fi ṣòfò tá a fi gbọ́dọ̀ yan ọmọ yìí sí. Kí ló dé, kí là ń wò láti ẹjọ́ yìí tá a fi yan ọmọ yìí?
Afọbajẹ sáà wá dákẹ́ ni, adìẹ wa ń làágùn yẹn ni ọ̀jẹ̀, àbí ọ̀tún sáà dákẹ́ ni.
Ọ̀rọ̀ kẹ́ ń sọ ọ̀rọ̀ kọ́hún. Adìẹ yín làágùn ìyẹn ni ọ̀jẹ̀ náà fi tí ìyẹn ọmọ yìí látijọ́ yìí.
Afọbajẹ, ṣé bọ́ ọ mọ̀ pé Adífálà ni ó ti fa tí ọ̀yọ́ ọmọ oyè fún wa tí ó ti wá pẹ́ wa jù ni.
Ọ̀tún ẹ tó ń kéwe, ebi ẹ̀yin lẹ́ẹ̀fà ọmọ yìí kalẹ̀, wọ́n jẹ́ mẹ́ta o, wọ́n jẹ́ mẹ́rin o, Adífálà wà dífá yóò yẹn fánú tó bá wà nílẹ̀. Èwo lẹ́ẹ̀fà kalẹ̀ fún Adífálà tí yóò dífá? Ẹ ní kúkúrú, èyí tẹ́mi fẹ́ sọ fún yín, èyí tẹ́mi fẹ́ sọ fún yín, ẹ̀yin ìyálóde, ẹ gbádùn mi.
À ń gbádùn.
Etí yín mélòó ni?
Méjì ni.
Kí lẹ́sìn fi gbọ́?
Ọ̀rọ̀.
Ìmọ̀ afẹ́ kẹ́ ẹ tẹ́tí gbẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbóhùn ẹnu mi. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, mo fi yín lọ́sẹ̀ 2, ọ̀sẹ̀ 2 tí ẹ bá kọ̀ tẹ́ ẹ̀ yan mọ̀ yè, èmi afọbajẹ́ wọn àbọ̀sípò ọba wọn ó délé fún yín.
Adélé tìbò.
Èèwọ̀ àgbọ́dọ̀.
Ẹ ò tí ń bá wá délé, tí Ọlọ́run bá fi báyìí ṣe bí wọn bá fi kú, wọn dọ̀ba ni.
Ọba àbò.
Èmi ọba àlú yìí bẹ́ẹ̀ tí sọmọ sétí.
Ìran bàbá rẹ̀ jọba rí ni.
Ọ̀tún.
Bẹ́ẹ̀ni.
Lẹ́nu rẹ̀.
Ìran bàbá rẹ̀ jọba rí.
Ìran bàbá mi jọba. Bí ọ̀jọba eléyìí lẹ́ẹ̀fì mọ̀.
Afọbajẹ.
Àbọ̀ mọ̀ rí mi.
Afọbajẹ.
Ṣé ò rí sọ?
Sáré kọ̀ rọ́rọ̀ sọ.
Ṣé ìsọ̀tọ̀ ọ̀rọ̀ ló wí?
Ọ̀rọ̀ wo ló Èmi rò pé èèyàn gidi mo fọ̀rọ̀ lọ ni.
Àwa náà kọ́ tá a yan ọmọ oyè. Sí ọ̀rẹ́ ọ̀tún.
Ọ̀tún sọ̀rọ̀ lẹ́sàn.
Ọ̀tún wọn láì fi ẹ̀.
Ó ti ń pẹ́ lẹ̀ jù.
Ọ̀tún bá bọ̀.
Èmi rò pé èèyàn gidi ni ọ nígbà tó tẹ̀ ti jẹ́wọ́ wọn fà kalẹ̀ ń dilé yìí lọ wáyé ẹ̀yà
Sí ọ̀rẹ́ ọ̀tún. Ọ̀tún má jẹ́ láì fi. Ṣé èmi lèmi sẹ́yìn gidi? Mo gé lápá ni àbí Sọ ọ̀rẹ́ ọ̀tún.
Àbọ̀ gbogbo
Ọ̀tún wọn láì fi rẹ̀ ọ̀tún bá bọ̀.
Àbọ̀ ọ̀gbọ́n ọ̀rọ̀ gidi lọ́sọ̀. Ìjọ ni yín bákan náà lẹ́sìn pupa. Téèyàn bá ti rí àwọ̀ yín yóò ti mọ̀ pé.
Yóò pé amúra ni, yóò pé amúra káwọ́ mọ oyè.
Àṣàbí ọ̀nlẹ́, ṣó tún kù ní.
Ó kú bíi méjì síbẹ̀.
Wo bọ́yìn, mo lọ́rọ̀ tí ń bá ọ sọ. Ọ̀rọ̀ tí ń lọ nílùú wa mo ní ń bá ọ sọ. Ó rí i pé gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú wa yìí ó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó kẹjẹgbẹ́.
Ẹ̀gbọ́n mi bíi pé ìmọ̀ páyì náà ṣàkíyèsí ẹ.
Àṣàbí, ó rí báwọn afọbajẹ́ ṣe fi ọ̀rọ̀ ọba ìlú yìí tán fi falẹ̀ lọ́tẹ̀ yìí. Bóyá wọ́n fẹ́ bi onílẹ̀ léèrè kó tó di wípé wọ́n yan ọba tuntun.
Ẹ ṣèbọn tó yẹ kó kọ́kọ́ ṣe náà nu, tí wọ́n bá tún bẹ àwọn onílẹ̀ léèrè, tí ọba eléyìí bá tún lọ kú pin bíi náà fìtílà.
Tí wọ́n bá yànyàn kuyàn lọ́tẹ̀ yìí, tí wọ́n bá lọ yan ọba kọ́ba kan pínrín, tí ọba yẹn bá tún kú, àfàìmọ̀ kí ìlú yóò má tún mọ́ wa lórí. Tètè mọ́ ń dúró dè ọ́ o, màmí ó ti máa retí mi.
Wájú ọpọ́n ọgbọ́n àyàn ọpọ́n ọgbọ́n olóòmọ ọ̀dún ọlọ́kùnrin òsì àárín ọpọ́n níta ọ̀run. Fani kámúrágbá taragba kámúrágbá taragba kámúrágbá takúta àwọ̀ wọn ló dé lára. Ẹ̀yin olóyè, Ifá kí yín o.
À ń jẹ́ bá.
Ifá ṣe ń pẹ̀lẹ́. Ifá ní ẹ kú oríire o. Pé ṣé ẹ rí n tó ń bẹ ńlẹ̀ yìí? Ifá ní ìdí tó fi kí n kú oríire ni pé olóyè tí Ifá mú yìí yóò pẹ́ lórí oyè.
Àṣẹ o.
Yóò pẹ́ bí pẹ́pẹ́ ṣe pẹ́.
Àṣẹ, àṣẹ.
Adéníyì ni Ifá fọwọ́ sí.
Adéníyì.
Adé ṣe kí ni?
Àwọn alálẹ̀ ọmọ ṣeun o, ẹ̀yin alálẹ̀ àmọ̀dúpẹ́ o.
Ẹ ọpẹ́ oṣù wo àwọn dá. Ṣé Ifá fi àkọ́bí lẹ̀ ọlọ́ má bu wo?
Orí ò gbọ́dọ̀ wà lẹ̀kẹ́ mú owó irúfà wo nù.
Adífálà, nígbà tí o ti pe ohùn fà rẹ tí mo ti ń gbọ́ rágbáragbà rágbáragbà, mo ti mọ̀ pé rágbáragbà lọ́ọ́ ṣe. Ṣé ọ̀rọ̀ ní fà rẹ sọ yìí?
Tó ní ká mú ìyá àgbá ká ìdè ọmọ gbá ká fẹ̀gbọ́n lẹ̀ ká lọ má bò ká ìjọba.
Ọ̀tún sáàmù kọ̀rọ̀ sí falẹ̀nù ní tí fáwí là á ṣe.
Àgbéjẹ́ kí n sọ tẹnu mi ò Ṣé ifá wa ń parọ́ ní báyìí?
Kí ló ń sọ? Lẹ́nu rẹ̀ ifá ní ẹ̀yà Adéníyì ni.
Ní agboolé tiyín wọn a máa fẹ̀gbọ́n lẹ̀ kán má bo láti sọ lórí lágboolé yín.
Ọ̀tún sọ ara rẹ̀ kọ́rọ̀ mọ́ tí tọrọ kan ọmọ ràn mí ilé ọkàn àbùkù ni mo sọ fún ọ. Ṣé etí ń dùn ọgbà tí fẹ́ sọ ní ìsìn?
Ẹ kò wá sọ̀rọ̀ púpọ̀ o, ẹ máa lọ bẹ́ẹ̀ bá lọ.
Ọ̀dà gàrí awo àti gbọ́n tí bá wí, ó là á sì ṣe, ó là á ṣe.
Ẹ jàre ọ̀tún, kí ló fẹ́ para rẹ̀ sí gan báyìí? Kí ni máa ń ṣe ọ́ báyìí tó fi jẹ́ pé tìjàtìjà ni máa ń ṣe ọ́? Kí ló dé?
Àríjàgbá lèmi ni.
Tìjàtìjà ní solóró gbẹ̀dú.
Ọ̀tún.
Kò sọ̀rọ̀.
Ẹ tí mo fẹ́ ṣe ní ká fohùn lé àtó máa lọ.
Fún ta ni?
Ta ni? Jẹ́ n sọ fún ọ.
Fún ta ni?
Ẹ wá gbọ́. Tẹ́ ẹ báyìí lọ ṣe àṣìṣe, tẹ́ ẹ lọ fadéníyì, tẹ́ ìjọba ní tẹ́ ẹ lọ pe àfọbàjẹ́ pé kó wá fi jọba, tó sì fi jọba, tí Adéníyì èkú lórí ìtẹ́, èmi ò ní dé ààfin.
Wá wá, ò lè lọ. Ṣé wọ́n lọ fẹ́ pa? Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́ ọ̀rọ̀ o? Ara ń tàn wí rèé o. Aláwọn ọmọ òye ń kú, ẹ̀ tí ń pọ́n rèé o. Ẹ̀ tí ń pa ọmọ òye rèé o.
Ẹ bá lèmi mọ̀ ọ́ pa àwọn èmi ni. Ẹni ò tó wọn.
Ọ̀ wá lè pa yìí. Igbá là pa ẹnìkan, ipá wo ò lè pa. Sẹ́rí sẹ́rí báyìí. Ọ̀sẹ̀ ṣètò ọlọ́fẹ́ mọ̀ mi. Ṣé wèrè tèmi ọ̀fọ̀ ọmọ fún rè?
Tani fẹ́ fẹ́ ẹ máa gbọ́ tún mú ó tún dúnú ara ẹ̀.
Sẹ́ni èmi ọ̀fọ̀
Ta ló fẹ́ fẹ́ máa ń dìlé adẹ́tẹ̀?
Bẹ́ẹ̀ni kan bá wádìí ìran rẹ dáadáa ní àjọmọ̀ mi, ó yà sọ̀kọ̀.
Ìyálóde.
Kí ni?
Ọ̀rí tẹ̀mí fi ọ̀sọ́.
Wárápá ni wọ́n ń ṣe níran.
Sọ́ọ̀yì ọjà rẹ ò ní dààmú.
Tó tó sọ káṣí ogun.
Lẹ́ẹ̀kan sí.
Èmi lọ ń wí tiẹ̀, ajá lẹ́yìn ọ̀tún.
Ẹ bá fi lọ fi ọmọ lẹ́yìn Adéníyì, tí ẹ bá lọ fipá fi lérí oyè, tẹ́ ẹ lọ mú àfọbàjẹ́ pé kó wá fi jọba, tí èèkú èmi ò tó lè Kò ní kú.
Kò síkú lójú rẹ̀. Ìgbà náà
Ẹ tẹ̀lé. Bàbá mi rẹ o, kọ́ má jẹ́ kí n rí ẹ wọ́n o.
Ọmọ mi, tí mo bá rí ọmọ rẹ jáde léròyìn fún ọ.
Àgbà yẹ̀yẹ́, àgbà wèrè.
N ò bínú, àmọ́ mo ti fẹ́ mọ relé ni.
Ilé yìí ń ṣe á jẹ́ bàbàrà lójú rẹ̀ báwọn.
Akínalé, kì í ṣẹ̀bi èmi náà. Ń bí náání náà nìna ní òun á nílà náà ni bọ́mọ agíṣẹ́gìtà tí ń ná ní èpo ògì. Mo fẹ́ mọ relé ni. Ń ṣe ló dàbí kémi ni mo relé mọ́.
Bí ti ń ṣe mí ní ṣe àlè inú rèké. Àjọkẹ́, tó o sì mọ̀ pé n tó sọ ní ìsìn ní sọdọ̀rin.
Ó dà sọ́dọ̀ ní jẹ́ mọ́ gbọ́.
Sí mi lọ́nà. Ó dàbí mọ́ ń lọ mọ́, ó dàbí ń padà sẹ́yìn. Àjọkẹ́ ọmọ ìyálóde, ẹ wá wo bí ọ̀rẹ́ sọ̀rẹ́ dé.
Akínalé.
Àjọkẹ́ mi.
Ọpọlọ rẹ pọ̀ pọ̀. Ọ̀rọ̀ tí mo yá sọ ní ìsìn ló ti yá sọ dorin.
Kò sí tí n lè ṣe tí n bá ti rí ọ. Àmọ́ Àjọkẹ́, irun rẹ rẹwà pọ̀ o.
Ó rẹwà ń tòótọ́, nítorí rẹ náà ni.
Ẹwà lọ́dún ló yẹ kí wọ́n sọ ọ́.
Akínalé.
Àjọkẹ́ mi.
Bàbá. Ẹ káàbọ̀ bàbá.
Akínalé, bá mi inú ilé.
Akínalé, tí èsì pé bàbá rẹ ń bínú, ó ní mo kí wọn ní ìsìn, wọn ò dá mi lóhùn.
Àjọkẹ́, tí bàbá mi ò bá bínú, ṣé ìwọ ni bàbá mi ò wá bínú sí ni? Bóyá bàbá ń bínú bọ̀ látòde ni. Àjọkẹ́,
Kò burú.
Sí àwa máa relé, ń rí ọ tó bá dalẹ̀.
Ó dáa, mo ti gbọ́, àmọ́ ríra lọ.
Àjọkẹ́.
Ó dáa.
Àjọkẹ́. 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 Ń bolo gbà lọ, bolo lọ.
Mo lọ sí ọ̀dọ̀ Akínwálé ọmọ ọ̀tún oyè ni.
Mo ti mọ̀ pé bẹ́ẹ̀ náà lọ́ọ́ lọ. Ọ̀rọ̀ kùn ìdòrí ọmọge alábẹ́ pín. Wọ́n fi sí ọ ni. Ọ̀dà sọ wá fẹ́ gbọ́. Láti wákàtí lọ, sórí ètà tí ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀tọ̀ ni. Sórí pọ̀rọ̀ ètà wa mú yìí, ó ti di ọ̀tọ̀. Sórí láti sìn lọ, n tí ń jẹ́ Akínwálé mi ìfẹ́ gbọ́ nínú ayé rẹ mọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ọ gbọ́dọ̀ wá lọ mọ́, òun náà sì gbọ́dọ̀ wọ́ wá bí mọ́. Tí mo bá já pẹ́tẹ́ ẹsẹ̀ Akínwálé nínú ilé yìí, tí mo bá rí Akínwálé nínú ilé yìí, gbàdògbàdò gbowó àgbàdo lọ́wọ́ rẹ̀. Tí mo bá sì gbọ́ tí wọn náà bá wá lọ, tó bá lọ sínú ilé wọn, ń tọ́ ọ̀rà ọ̀sán, àfi tí kì bá ṣèmi mo bí ọ lókù, ó lè fẹ́ o, òun náà sì lè fi ọ kọ́ wáyàwó tiẹ̀ síwájú kí wọn náà sì wọkọ̀ tiẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀, tó ti gbọ́.
Mọ́ mi, sákẹ́lẹ́ sẹ́yìn ni.
Wọn fẹ́ gbẹ́jọ́ o, má bá mi rọjọ́ kankan o. Tó bá jẹ́ mi ni mo bá bí ọtí mo dẹ̀jẹ̀ sí ọ lójú, ní tí mo fẹ́ ni mo sọ fún ọ. Ọyá wá sílẹ̀kùn fún mi, jẹ́ ń wọlé. Sílẹ̀kùn, sílẹ̀kùn fún mi.
Mọ́ mi, Akíálé.
Ó ní ọmọ bàrọ̀ jẹ́, mọ̀rọ̀ jẹ́, mọ̀rọ̀ mí lẹ́jọ́, mọ̀rọ̀ mí lẹ́jọ́, nítorí ọmọ bá fẹ́, nítorí bá fẹ́ lọ́mọ rẹ̀.
Kábíyèsí o.
Yóò dáa fún yín.
Àṣẹ.
Ìlú yìí ò ní bàjẹ́.
Àṣẹ.
Àwọn aláṣìkò ọba ṣe o.
Àṣẹ.
Ẹ ṣeun.
Kábíyèsí. Ejò ṣe é fi sórí òrùlé sùn, iná ò ṣe é fi sórí òrùlé sùn, kábíyèsí.
Àti náà àtejò, èwo ló ṣe é fi sórí òrùlé sùn nù wọn?
Kábíyèsí, ọ̀rọ̀ ọ̀tún yìí ni mo fẹ́ sọ o. Ó yẹ ká wá nǹkan ṣe sí i. Ọ̀tún bínú lọ láàfin, a sì dákẹ́. Gbogbo àwọn olóyè náà wọ́n ń wò kó wọ́n wá nǹkan ṣe sí i. Kò sí ní tó burú nù kẹ́ ẹ ránṣẹ́ sọ́tún, ẹ ránṣẹ́ sọ́tún, kábíyèsí.
Lukosi, èmi ló à ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu rẹ̀. Ṣé ká mọ̀ rẹ̀ rán ni bẹ̀rẹ̀ ńlé ni? Àbí iye kí wóróworó wo lọ ń sọ yìí? Ṣé ń dọ́tí ò ti wá sáàfin sáàrí nǹkan kan ṣe láàfin ni àbò ní àmọ́ sọ̀rọ̀? Èmi ò láì fi rẹ o.
Ìyálóde, ọba lọ́yẹ̀tọ̀, ọba làṣẹ, ọba lónìlú, ọba lónìlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan náà? Bọ́bá fẹ́ gbẹ́lú ìnírọ̀rùn yóò bá yín rẹ.
Ó di dandan.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Ohun tá a mọ̀ la mọ̀, ẹni tí ń sin gbà ló lọ. Èyí tó kọ ojú sí Lukosi ló ń sọ. Ǹjẹ́ ìwọ mọ̀ pé ọ̀tún ránṣẹ́ sí mi ní ààfin pé tí wọn ò bá wàjà pé òun ò ní wọ ààfin?
Ẹ pàrọ̀ kò burúkú ránṣẹ́ sí yín.
Bẹ́ẹ̀ni.
Kò jẹ́ sọ bẹ́ẹ̀.
Ẹ ń bá ní ẹ kú yóò ṣáájú yín kú ni.
Àṣẹ.
Ẹ̀yin àtàwa àtẹlẹ gbó kùsàkùsà ni.
Àṣẹ. Èmi ò tiẹ̀ ní kú tèmi torí àìgbọ́ gbọ́kú àdá ẹ̀dá ẹnìkan ìgbọ́ kú làfi bọ́ sá. Kọ́tún ọmọ ṣe kọ́ ọmọ ṣe ilé ẹ̀ kí mi náà ọmọ ṣàfihàn mi. Ọba lónìí lẹ.
Bẹ́ẹ̀ni. Ẹ ọ̀dà, ẹ jẹ́ kí gbogbo wa ó sùn ká kọrí síbi kan náà.
Lukosi.
Wọ́n láì fi ẹ̀.
Lukosi.
Kábíyèsí o.
Ṣé èsè pọ̀ bàbòdè?
Kábíyèsí.
Kò yọrọ rẹ̀ òye mi.
Bí mo ṣe rí nu o.
Ọba.
Mo ń dáhùn ìyá mi.
Kábíyèsí.
Ìyá mi, mo ń dáhùn.
N tó tó báyìí ló ń bò mọ́ra, o sì tó fẹ́ nìkan kan.
Ìyá mi, mo sọ fún àwọn olóyè, mo wí fún wọn.
Kí làwọn olóyè wá wí ńgbà tó wí fún wọn?
Àwọn olóyè wọn ní kí n fọkàn balẹ̀, wọn ní nǹkan kékeré ni, pàápàá Lukosi ó ní kò tó nǹkan, ó ní nǹkan kékeré ni.
Kábíyèsí, ewu ń bẹ ń bẹ, wọ́n ní ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ pàápàá fúnra rẹ̀ ewu ní. Lukosi wá ní òṣèwú kó fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wàá padà lọ, ó rè bá ń bá Lukosi, ó ní èmi sọ wípé kó dákun kó gbà mí o, kó rà mí kalẹ̀, pé èmi ìyá ọba mo bẹ̀bẹ̀ pé ó dákun.
Ìyá ọba àgbẹ̀dọ̀ kí n forí adé wọlé nù nígbà tí ọba bá lọ bá olóyè lásán lásán pé kó gbà wọn, àbùkù lánàá.
Àbíyèsí, ọ̀rọ̀ rí ò ní dojúrú.
Àṣẹ o.
Ojú ò ní tì o.
Àṣẹ o.
Nǹkan rí ò ní bàjẹ́, dákun ọkọ mi. Wọ́n ní ẹni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ òun ní máa ń ṣe lákàlàkàtà lábẹ́ lọ. Dákun bá ń lọ bá Lukosi ní èmi ní kó gbà mí kalẹ̀, kó rà mí kalẹ̀, ó rí ní tí ó sọ lẹ́yìn ìgbà náà. Dákun ọkọ mi, dákun.
Ìyá ọba, ẹ n ò ní kọ̀rọ̀ sí lẹ́nu, bẹ́ẹ̀ ṣe wí n ó lọ bá Lukosi, ohun tó bá wí n ó jẹ́ gbọ́. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ kọ́ fún mi.
Kábíyèsí. Ẹ̀sọ́, ẹ̀yin ẹ wọlé lọ. Kábíyèsí, àràgbé nílé ayé.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ń ra ilé ayé gbé ni.
Bẹ́ẹ̀ni.
Ìyá yín tó ní kẹ́ ẹ wá sọ́dọ̀ mi, ó ní tí wọ́n rí.
Bẹ́ẹ̀ni.
Ilé ayé yìí kò ṣeé fojú bọ̀rọ̀ gbé. Kábíyèsí, mo dọ̀bálẹ̀ forí adé.
Ẹ ṣìràró, ẹ ṣìràró, ẹ ṣìràró.
Ẹ sí fìlà yín. Ẹ sí fìlà yín. Ẹ̀yin tó ní ilé ayé ìbá yín o. Ẹ má jẹ́ ohun mi. Ẹ má jẹ́ ohun mi o. Kò hun àwọn ará síwájú, ẹ má jẹ́ ohun mi. Èyí tí ń bá ṣe lénìí, ẹ jẹ́ ká rọ̀ ọ̀rọ̀ mọ́. Kábíyèsí. Kábíyèsí. Ẹ mọ̀ mọ́.
Ẹ ṣeun.
Ẹ pẹ́.
Àṣẹ.
Ẹ gbó.
Àṣẹ.
Ẹ tọ́.
Àṣẹ.
Ẹ pẹ́ láyé.
Àṣẹ.
Ayé ò ní ní lára.
Àṣẹ o.
Ẹ ráyé gbé.
Àṣẹ.
Àwọn alálẹ̀ ọba ń ṣètò, wọ́n bá ń ṣètò ìjọba yín.
Àṣẹ o.
Kábíyèsí. Ẹ mú mọ́ra. Ẹ mú mọ́ra. Ẹ dé fìlà yín.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Àwọn aláṣẹ bá ń dúpẹ́ o.
Kábíyèsí. Ẹ gbéra lẹ̀. Ọkùnrin ti dénú. Àfiyèsí. Ẹ ti dọ̀kọ̀. Irọ́ o.
Irọ́ o. Kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí o. Kílẹ̀ ti ṣe wọ́n. Kábíyèsí o.
Ará ẹ̀yìn ẹ dákun ẹ bá mi gbà á o.
Ẹ má lè dìde o ara o.
Ọba Adéníyì ti wá kalẹ̀ lọ.
Ẹ má lè dìde o ara o.
Àjànàkú ti sùn bí òkè.
Ẹ má lè dìde o ara o.
Erin ṣubú erin ò lè dìde.
Ẹ má lè dìde o ara o.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ẹni tó pagún ìpagún, ẹni tó pa kàlàmàgbò kò ní káṣù, ẹnikẹ́ni tó wò tuntun tó pa mí mọ́mọ́ jẹ láàfin. Owó fúnra rẹ̀ àtọmọ rẹ̀ wọn ò ní kíje.
Ìyá wa, ẹni tó pa yín lọ́mọ jẹ ni ẹ yá jẹ ìyá tútù.
Òun ni òní tí ò sọ̀rọ̀ ó yòdì èmi rẹ̀ ń tá a jọ wọ̀ láàfin.
Àjẹ́ olè.
Nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run lórí sásìkò yìí ló yẹ kẹ́ ẹ mọ̀ pariwo tẹ́ ń panú ààfin. Ẹ tí ẹ ní ròònù kankan. Bọ́ bá tiẹ̀ wá wù láti pọ̀ ọmọ rẹ tọ́lọ́run ọ̀bá gbà fún, ṣé yóò pa ni? Èmi ọmọ sì fẹ́ wà tó ń wù yìí o, kéèyàn wá máa fi òbù rẹ wà kọ́ mọ́ imú yàn lájẹ. Èmi ò fẹ́ rú rẹ o.
Ìyá wa, owó mi sòsò ó kìkì sójú ọkọ mi, ẹ wá ní káriwo ọmọ lọ láàfin kí n mo ṣe fún.
Ẹ sọ yẹ kẹ́yìn máa gbáriwo búkú báyìí láàfin. Ṣé ẹ tó fẹ́ pa èmi náà lọ́jọ́ àìpé ni? Sórí wọn tiẹ̀ pa inú rẹ mọ́ o. Ọmọ èké alápẹ̀pẹ̀ o, ǹdẹ́lẹ̀já wọlé ń tiẹ̀.
Àjẹ́.
Wọlé wọlé èso ń tiẹ̀.
Àjẹ́.
Má jẹ́ ń gbọ́rọ̀ kan lẹ́nu ẹ̀ mọ́ o. Kí ló dé?
Ó mọ̀ jáyé yìí o, nbá jẹ́ òtútù bá fi mú rẹ̀ fọn fèrè, ó lè ajẹ́, ó lè olórí ibú, olórí ibú, ó gbádùn mi, ó gbádùn mi.
Ara ó lé o bàbá, a ti mú ọ̀daràn náà dé o.
Lukosi, ojú rẹ̀ rèé.
Dọ̀bálẹ̀.
Àṣírí rẹ̀ tú.
Ọlọ́run ni ọkọ. Gàlẹ̀kẹ́ ọrùn ẹ̀.
Ó tún kù. Ìwọ pa ọba Adéníyì tọrọ bá ní mọ̀ ni. Ó tún kù lẹ́yìn. Láṣìírí yóò ṣe máa tú lọ́kọ̀ọ̀kan rè.
Èèyàn tí bá ń jíwé Elédùmarè fún ẹran ìbànújẹ́ ní ọ̀pá, ó ti pa tiẹ̀ báyìí.
Ó ti pa.
Ọkọ̀ kéjèèjì sí lọ́mọ tí ọmọ ayọ́ bá ti mọ́ ọmọ yín ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì nu. Ẹgbẹ́ yẹn mọ́ ẹ̀pàlẹ́ rẹ̀ mọ́.
Ẹ mú lọ́nu. Ẹ mú lọ́nu túbú.
Bí ọ̀bá rìn bọ́ bá lọ́hùn òrìn ẹ wọ́.
Ọjọ́ kan là ó fàyè yìí lẹ̀, ta ó káyé yìí kó dìgbò ṣe.
Ẹ wọ́. Lórí burúkú. Ó sọ lálàsí o tójú oorun bójú kú.
Àbálẹ̀ lè dàyálé rẹ̀ o, olórí ilé mọ̀ ń fọmọdé
Èmi ló dùn mọ́. Èmi ló dùn mọ́ bọ́wọ́ ṣe tẹ̀ ọ́n. Ó tún kù tọwọ́ tó fún.
Mo wà mọ́ láti mọ́ ọmọ náà nù.
sẹ́só. Ìlú òrójú, ìlú òtùbà, ẹgbọ́n ta ní kábí òbírí láyé ayé mọ́.
Ọlọ́run ọmọ yàn wọ́n.
Àjọkẹ́, ó sì dárayá.
Kò sì mọ̀ wò ó, eré òṣùpá tá a ṣe lánàá báyìí, àìsí ọ̀nbẹ mọ̀ yọ ọ́ lẹ̀.
Ẹ ǹlẹ́ o, ọ̀rẹ́ ọ̀rẹ́, ṣe dáadáa ni, ẹ kújọ́ mẹ́ta. Àmọ́ pé ó bọ́rẹ̀ rẹ sọ̀rọ̀ torí mi ò mọ kókó tí ń ṣe o. Ó lóògùn lògùn bí ṣe ń kárí bọ nínú òbí léèrè tí bá ń ṣe bóyá yóò wí fún ọ.
Ó dà ìyá wa, ẹ ṣeun yín bí. Àjọkẹ́, ọ̀rọ̀ ló gbọ́ tí ìyá wa ti sọ ọ̀hún. Lóòótọ́ ni ọkàn wọn ò ní balẹ̀. Yìí tí bá ń ṣe ọ ni òwì mi. Gbogbo ara rẹ ní kó náà làlàlà.
Àmọ́ pé kò kúkú sí nǹkan tí ń ṣe mí dàbí alára. Àìsàn ìfẹ́ ní í ṣe mí. Ó sì mọ̀ pé táìsàn ìfẹ́ bá gbéni dálẹ̀, kò sóníṣègùn kan tó lè wò ó. Ìyá mi ló kúkú ti kọ̀ jálẹ̀ nísìn, ló ní wọn ò gbọ́dọ̀ dọ́dọ̀ Akínálé mọ́.
Ọ ní gbádùn fún gbólóhùn kan tí mo gbọ́ lẹ́nu ẹ̀. Àìsàn fẹ́ ní í ṣèwọ wọn alálàáfíà. Èmi ní kọ́ ọmọ ṣe nǹkan wọ́n sọ fún mi pé àìsàn fẹ́ ní í ṣe ọ́. Ọ́ dáa o. Bẹ́ẹ̀ mi bá mọ̀ pé àìsàn fẹ́ ní í ṣe olórí burúkú orí rẹ látijọ́ ẹ̀, èmi ọ̀ máa kówó orú yẹn sẹ̀, wọ́n máa tọ́jú ẹ. Agbádùn mọ́ gbádùn ẹ, àfà ìgbádùn sí kọ́ ọ̀dọ́gbọ̀n. Sọ wá fẹ́ gbọ́, ní tèmi fẹ́ ni mo ti sọ fún ọ. Tó bá wá jẹ́ pé bàbá mi ló bá bí mi, èmi Àṣàbí Ọ̀kín ọmọ ọlọ́fàmọ̀jọ̀, ọ̀ ní fẹ́ Akínwálé lójú ẹ̀mí mi. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọ̀ ní fẹ́ ni mo wíhun. Bó bá wá wù ọkọ gbádùn, tó bá wù ọ̀ká ìsàn gbé ọ́n yàwó, kò sí ní tọ́nà mi. Tí mo fẹ́ ni mo ti sọ fún ọ. Ọ̀ sì ní fẹ́ mo wíhun.
Ìyá wa, ẹ̀yin náà lẹ sì ń sọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ sì mọ bọ́rọ̀ ọ̀fẹ́ ṣe rí.
Ọlọ́run ní ọkàn ẹnu ẹ̀ fún gbólóhùn tó sọ jáde lẹ́nu. Èmi ní ń sọ̀rọ̀ báyìí. Ṣé wọ́n lọ bá mi láyé ni àbẹ́mi mọ́ bọ́ láyé? N kò sì jẹ́ pẹ́rù kan náà ní irú ròǹbòrùn. Ọ̀dà ò bọ́ bá jẹ́ pẹ́nu ìyá tiẹ̀ ọ̀bá ká ọ, ìwọ la láṣẹ ẹnu ilé yín, èmi la láṣẹ ọmọ tèmi o, ẹnu tèmi ká ọmọ mi tí mo sì fẹ́ ni mo sọ fún un, n ló sì gbọ́dọ̀ ṣe. Sọgbọ́ kó gbé ẹnu ẹ̀ sọ̀hún.
Àjọkẹ́, ìwọ náà dárayá, kó o ká ìsàn ìfẹ́ kúrò lọ́kàn. Ń bó gbọ́ gbogbo ohun tí ìyá wa ń sọ sí mi nítorí tiẹ̀ báyìí. Àwọn àgbà sì bọ̀ wọ́n láì tóra ní bá gbé ká mọ̀ tọrọ ọba rẹ̀ ní sọ. Dárayá, dárayá, mọ̀ ń sunkún.
Mi gbá ọ̀run mi gbó ọ̀run mi takantaka má gbárí ẹ̀rí àdíáfólúrẹ́bẹ́ tí ń fomijú sògbére ọmọ ń bíbí. Gbà tí ó bí náà, gbà tí ó bí ó bórùn, gbà tí ó tún bí ló bóṣùpá, gbà tí ó bí ló wá bẹ́ẹ̀ kó nìkan tí sọmọ kan ìwọ̀n léńjẹ léńjẹ. Olúrẹ̀bẹ́ gbogbogbò tọ́tọ́tọ́ lọ́ba rẹ̀ bí agbárí. Iná lòun ó joyè olúrẹ̀bẹ́ ìjírò èjì paná òòrùn ó lòun ó joyè olúrẹ̀bẹ́ ìjírò ẹ̀jì àsìkò òòrùn. Òṣùpá lòun ó joyè olúrẹ̀bẹ́ èjìrò ó pòṣùpá. Èkó lòun ní ó joyè olúrẹ̀bẹ́ wọ́n ní ọ̀kadà gírí ẹbọ ni kò ṣe ẹwà wèkó nìkan bí tí ń fowó ṣàrúfin. Òtítà lóye orí ní gbénidépò àmújọba. Ẹ̀yin olóyè.
Ó bàbá wo.
Ifá kì í o. Ifá ní ẹkú ẹ̀tọ́ ìlú, ẹkú kó lè dáa. Ifá ní ọmọ oyè tí wọ́n ń pè ní Adésọlá. Ifá náà ní kí ìlú ó fà kalẹ̀ kan dé ládé o.
Ó ti o.
Fún ìlú o.
Bàbá wo bó lẹ́ ṣe ń ṣe.
Bíi ti bó.
Bó o ní ó ṣe Fadéyẹmí lẹ̀ tí fò mú tí ó wàá mú àbúrò lẹ́yìn.
Bàbá olóye, ṣé bá ọmọ pé pa ò ní purọ́, Ọ̀rúnmìlà ò sì ní í ṣẹ̀tàn, ọ̀rọ̀ kan náà ní mọ̀ tẹnu
Wọn ò fi lọ, wọn ò fi lọ o, wọn ò fi lọ o. Wọ́n kì í bi léèrè ọ̀rọ̀ ẹ bá wa tó fáwọn dá. Àní kó mú Adéyẹmí lọ dáa.
Má kọ́ mi ní tí wọn bá lọ́wọ́ bàbá mi. Ifá ò ní purọ́, ìbò ní sìnà pẹ̀lẹ́ oníbalẹ̀ kọ́mọ́sán tí ń bẹ̀. Adésọlá ọmọ ọba ìnífàmú.
Ọ̀dà báyìí ni ẹja ṣe bàbá. Ẹ bá wa tó fáwọn dá. Àní kó mú Adéyẹmí lọ dáa.
Má kọ́ mi ní tí wọn bá lọ́wọ́ bàbá mi. Mo nífà ìpurọ́, ìbò yìí sìnà pẹ̀lẹ́ oníbalẹ̀ ọmọsán tí ń bẹ̀. Kì í ṣe wọn ò békè lọ́wọ́ bàbá tó bí mi.
Ṣé wàá lọ ni?
Ìní lọ.
Sọ gbọ́ báyìí nísìnyí. Ibi ẹ bá bàlújẹ́ dé, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá jẹ́ àṣẹ bí ẹ ṣe é ṣe, tẹ́ ẹ jẹ́ àṣẹ bí ẹ ṣe é ṣe kó lè rí bí ṣe rí, nítorí yín bá rí ẹ faramọ́.
Wo ibi ẹ bá bàlújẹ́ dé, ẹ jẹ́ ń bẹ̀, àdọ́mọ ọdọ́mọ ọdọ́mọ yín ó tó jẹ, ọmọ ọmọ yín yóò jẹ, ẹ̀yin ó jẹ ń bẹ̀, ọmọ ọmọ yín ó jẹ, àrọ́mọdọ́mọ yín ó jẹ, ńgbà bá sọ̀rọ̀ tó ní òrí bẹ́ẹ̀. Kò burú o.
Ọ̀rá àrólé bá orí rẹ burú. Èmi ní bí èmi bá bàlújẹ́ dé, àbí bí abájọ bàlújẹ́ dé, kò ní dáa fúnrọ́.
Olórí àgbà.
Olóyè ọ̀tún.
Kí ló ń mójú ẹ tó korò tó báyìí?
Àwọn afọbajẹ yín tún ń bọ̀ o.
Báwo?
Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ifá tí wọ́n tún dá kò mú ọmọ tèmi? Ṣé yóò rí bẹ́ẹ̀?
Ifá ò tún mú ọmọ rẹ.
Ìtí mo rí lọ́wọ́ wọn nù o.
Wọ́n bá ní ọgbẹ́ bíi ti ń rí wá bíi ti ń rí rèé o. Ifá yìí tún jáde kò tún mú kò tún má kọ bí ọmọ nínú ìdílé oyè. Ẹ má bínú, fi wọ́n lẹ̀, wọ́n fi iná sórí òrùlé, wọ́n ń sùn ni. Tó bá tún ráyà nísìn tẹ́lẹ̀ bá tún kú. Ọ̀tún nípa wọn jẹ, ọ̀tún tún dé o. Ṣé gbà ilé ìbá tún kú nísìn wọn ò lè mí mọ́ páàbí. Wọ́n ò fi iná sórí òrùlé wọn lọ máa sùn. Ìjọ wo ni iná ilé wọn ò ní jó pọ̀ mọ́ wọn? Ẹ olórí àgbà, má bínú.
Kì í déédéé bínú ọmọ àlèyàn ní ìfà o, ọ̀tún.
Má wá lọlé, fi wọ́n lẹ̀.
Kí n máa lọlé.
Mo ní ọmọ Mo ní ọmọ lọlé, ìwọ fi wọ́n lẹ̀, má wàá jẹ́ kán di lójú rẹ̀ ń ta o.
Ọ̀dà.
Mo kí gbogbo ẹ̀yin olóyè mi pátápátá. Mo kí ìyálóde dáadáa. Ìyálóde, èṣù ọmọ àjìnà fún yín.
Àṣẹ, àṣẹ.
Ẹ wá gbọ́, ẹni tó bá ti ṣe bí gíbí ọmọ tọ́ lẹ́yìn yóò bá bí lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ rọ́tún bí ìyálóde.
Àwọn ẹni àná.
Ẹ̀yin olóyè, ẹ sọ fún ọ̀tún pé kó wá sáàfin. Tí ó bá wá lè wá sáàfin, ó fẹ́ rí pupa ojú mi. Ẹ wá bá mi sọ fún pé kó kó ìlẹ̀kẹ̀ oyè ọrùn ẹ̀ ránṣẹ́ sí mi láàfin.
Kábíyèsí o.
Ṣé ẹ rí olóyè Lúkòsì? Òun ló pa ẹ̀gbọ́n mi. Àpọ̀bàjáyé kan kì í gbáyé. Inú túbú tó wà yìí ni ó kù sí.
Èsì tí máa ń jojú ìgbà yé pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin olóyè,
Kábíyèsí.
tẹ́ ẹ dúró tì mí lórúkọ àwọn alálẹ̀ ẹlẹ̀ yìí, àwọn ọba tó ti jẹ wọn wá ní dójú tì yín.
Àṣẹ, àṣẹ.
Ẹ wò ó, tẹ̀ bá ń bẹ lẹ́yìn mi, wọn ò ní dójú tì yín. Ẹ̀yin olórí mi, ẹ gbọ́.
Olúwa mi o, ẹ̀rọ pẹ̀sẹ̀ o, ẹ jẹ́ pé àjẹkú àjẹtọ́ ẹ pẹ́ lórí ipò ìjà àwọn bàbá yín lọ. Ẹ ṣeun, bó ti dànù ọ̀dọ̀fin.
Èyí ò wá
Ẹ rí ọba tá a ṣẹ̀ṣẹ̀ ní yìí, ọba yìí ò ní gbàgbé rẹ o. Ẹ jẹ́ àṣẹ wọ̀ o.
Àwa Àwa ni a ṣe wọ àbẹ́yìn kò tí ẹ gbọ́dọ̀ gbàgbẹ̀rẹ́ nítorí irú yín báyìí náà ni ò gbọ́dọ̀ gbàgbẹ̀rẹ́.
Ẹ jẹ́ àṣẹ wọ̀ o. Nítorí kékeré mo ṣe.
Ìgbà bí wọ́n kọ́ ẹ̀yin afọ̀tẹ́jọyè.
Sọ ọ tó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni tí ń dìtẹ̀ ní òlé wà fẹ́ yìí.
Èrè bí wọ́n rẹ̀ náà ni.
Ìyálóde.
Sọ sàmọ́sẹ́ tán ní ọjọ́ fún pé bí ọ̀bà wa mọ́ kókó lẹ̀kẹ̀ ránṣẹ́.
Èmi ò ní lọ o. Ọ̀dọ̀ balógun lèmi ọ̀ lọ ń lọ sọ fún ọ lọ sọ fún lé.
Ìyálóde, ṣé bọ́ ọmọ wípé màálùú ní ọ́n bàbá tí iná wọn ń pọ̀ pa fáì wọn ò ní mọ́ wọn ara.
Bí wọn ò rí kí wọn ò ní sáré wọn ní màálùú.
Ewúrẹ́ ni ẹ́.
Ìyálóde, ìyálóde, ẹ ṣe wọ̀ o, ẹ ṣe wọ̀ o, ẹ ṣe wọ̀ o.
Ọgbàgbẹ̀rẹ̀ ti Ọgbàgbẹ̀rẹ̀ dẹ̀ kọ́kọ́ òkè.
Ẹ lẹ́ o, ọkọ rẹ̀ rẹ.
Ọ̀tún. Balógun.
Èmi rèé o.
Ṣọ́ọ̀bínú.
Ọ̀tún àgbà oyè.
Balógun.
Ọ̀tún.
Ṣọ́ọ̀bínú sí mi. Mo ní àlejò kan pàtàkì bí o ṣe wọlé òun. Mo mọ̀ ọ́ dá lóhùn.
Ọ̀tún.
Dákun má bínú.
Ọkùnrin mẹ́ta tí wọ́n ń pè lẹ́nìkan oṣù. Ẹ ń mọ̀ òkú ọ, ẹ ń kú ọ mọ̀ ọ́. Ọ̀tún.
Ọkùnrin ló ń ké sí o. Mo rí ọ. Ẹ ṣé ò lè. Kábíyèsí yín kọ́ ní ààfin lọ.
Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ mí. Àbíjà bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ́ àparí ẹ̀. Ọba wa ń kọ́ láàfin àbí ọba yín ń kọ́ láàfin?
Kábíyèsí tiyín ni, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹ yàn wọ́n? Ẹ̀yin lẹ yàn, èmi yín kọ́ la jọ yàn.
Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ lọ́tì ẹ̀kọ́rọ̀ láàfin tí kábíyèsí ń bá wa sọ lọ́wọ́ bá yàbàrá ní wọ́n ní àwa ń kọ́ kí adákun ká mọ̀ bí a ṣe yọjú sí i pé látijọ́ tí àwọn ti dé orí orúkọ bàbá wọn pé ọ̀tún ò yọjú sáwọn. Ọ̀tún àwọn ní àmì ìlú ọba sì wà fún ìlú náà ni wọ́n bá ní kí n sá Dọ́dọ̀ rẹ o, kí n sọ fún ọ pé kó yọjú sáwọn ní kíákíá báyìí, àwọn fẹ́ rí ọ.
Ní kíákíá, ní kíákíá.
Bẹ́ẹ̀ni.
Balógun. Èmi bí bá ṣe wọ̀ wọ́n rán wa ni, tó bá ṣe àwọn olóyè ẹ̀gẹ̀ẹ̀gẹ̀ kan nínú àwọn olóyè yẹn wọ́n rán wa yìí, àbí àwọn akọ́dà tán wà láàfin náà rán wa, wọ́n sọ wọn dẹrú láàfin mi nìyí. Bẹ́ẹ̀ mo sọ.
Ó ti bínú nù.
Kí ló pè mí pẹ̀lú rẹ̀ pọ̀? Balógun, jẹ́ kí n wá sọ fún ọ o, kọ́ bá ń jíṣẹ́ fún kábíyèsí yín pé èmi Ọ̀tún Ajagajigi ọkùnrin mẹ́ta, béèrà bá fi ní pegi àwọn dànù ni. Èmi ò ní ìkankan ṣe pẹ̀lú rẹ̀, n ò sì ní ààfin rẹ̀ dé wá ṣe kábíyèsí.
Ọ̀tún.
Ìtọ́ tèmi túlẹ̀ ò gbọ́dọ̀ padà sí mi lẹ́nu mọ́.
Ó gbàgbé pọ́ba ló nílùú, òun ló sì láṣẹ.
Àwa àjòyè láti nílùú. Ẹ wo, jẹ́ kí n wá sọ kinní kan fún ọ. Àkún rẹ̀ ní àbọ̀rọ̀ mi ò yé ọ, ó lè rán ni wá gbà tójú bá ń kan, tàbí bóyá kó kúkú bá mi fi jíṣẹ́ fún un. Bẹ́ẹ̀ ni.
Ń bínú lódì ni.
N ò bínú, bó tiẹ̀ ń ṣe é ni òun kọ́ ló fi mí jọ̀tún lù. Bẹ́ẹ̀ ni, àwọn bàbá tó ju bàbá rẹ̀ lọ ló fi mí jọ̀tún lù. Kò sì lè gba àkún rẹ̀ lọ́rùn mi. Àkún ìlú lèmi gbé sọ́rùn, kì í ṣe àkún kábíyèsí kan.
Ṣé bó ṣe fẹ́ nu?
Ẹ ti ọ kúkú bẹ̀rù àti wá jíṣẹ́ rẹ̀ fẹ́mi náà, ọ sì gbọ́dọ̀ bẹ̀rù àti jíṣẹ́ tèmi náà fún nígbà tí ọ ti dìránṣẹ́. Ẹ mọ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ ni.
Kábíyèsí o. Orí adé àgbè. Orí adé àgbè. Orí adé àgbè. Kábíyèsí o. Ẹ̀yin olóyè mi, kì í dédé bínú, ọmọ àlèyàn ní fà. Mo rán jagun sọ́tún pé kó wá bá mi láàfin. Tẹ́ ẹ bá gbọ́ sẹ́tọ̀ tún rán sí mi padà. Ọ̀tún fẹ́ tẹ ọ̀ká nírù mọ́lẹ̀, ó fẹ́ gbóhùn àfàyàfà. Ọ̀tún ránṣẹ́ sí mi pé tí wọn bá wàjà òun ò ní wà fín. Ẹ̀yin olóyè mi, mo fẹ́ bínú, ṣùgbọ́n kí n tó bínú, mo fẹ́ kẹ́ ẹ sọ sọ̀rọ̀ tó wà.
Kábíyèsí, Ọlọ́run ọlọ́rẹ̀ mi yín fún wa. Ṣé bí n tí ẹ sọ ní ìsín ni pé ọ̀tún ní bẹ́ẹ̀ bá wájà ó lóun ò ní dáàfin. Ẹ kì í wá sojú rẹ fi wájà. Ẹni wá wá ní ẹkú ní ọ̀ṣáájú yín kọ̀rọ̀ bí ẹkú bí ẹkú yàn ìwáwò ko òní ọ̀kú kú ọ̀rọ̀ ọ̀tún ní ọ̀kú.
Olóyè.
Àní onísùúrù náà.
Yóò kúkú oró díẹ̀.
Kábíyèsí, ẹ gègùn ẹ awo olùgbẹ̀bẹ̀. Ẹ wò mí, tá a bá ti kó láàfin yìí, ilé ọ̀tún là ń gbà lọ. Ọ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ilé ọ̀tún là ń gbà lọ.
Èmi ò lọ.
Nítorí bá wá rí lọ́bẹ̀ tó fi wọ aru ọwọ́ ọ̀tún ọ̀sán fún mi kẹ́ni.
Ẹ Ẹ wá gbọ́ o, ẹ má bàa mi bí ọ̀tún, ṣùgbọ́n ẹ sọ fún pé kó tọwọ́ mi.
wá wà fún yín lábọ̀.
Ohun tí ẹ nílò èmi ò ní bá lọ ń tèmi. Èmi ò ní bẹ́ẹ̀.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí.
Adéṣọlá
Kábíyèsí. Kábíyèsí. Ẹ àti ajá náà wà sí. Kábíyèsí.
Kábíyèsí. Kábíyèsí.
Kábíyèsí. Olúwa o. Ìjíjà ògbódò odò sọ ògbódò. Ọmọ òfin kankan wọ́n.
Mo ní bò Láwìí.
Òfin kankan sí o. Ọwọ́ tèmi o. Kábíyèsí. Ọ̀yá ẹ padà rẹ̀ ló.
Ìbò sí ńlá ikú wọlé ó mọ̀ bá lọ.
Ẹ má lè dìde o ara o.
Ìlú kankan.
Ìyá wa ní ilẹ̀ wa.
Olórí ní ni mo wà o.
Ìyá wa, kákárí bọnú kò tán tí ń ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí ta kú jókòó tí ló ti sílẹ̀ wọ̀ yìí. Ìyá wa, ó ti sú mi, mò ń relé bàbá mi.
Ah, ọmọdé ń ṣe ọ àgbẹ̀dọ̀ bí ọba ṣeré wàá rúkú kábíyèsí mọ́ lọ́rùn ni o.
Ìyá wa, sẹ́mi wàá jọ àjẹ́ tó lè pani jẹ ni? Kábíyèsí ló mọ ibi tí kù tiẹ̀ ti wà. Ìyá wa, ó ti sú mi, mo ń relé bàbá mi, ó sú mi ìyá wa. Ó sú mi o.
Olórí, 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 olórí.
Kò rún ni, kò rún ni, ó máa ń dóòyìí ká ni. A máa ń pe ọ̀rọ̀ ìlówó, ó máa ń láró nínú. Ah, ìwọ Elédùà.
Ṣó wàá lè jẹ́ òótọ́ ni pé bàbá mi ní ń pa gbogbo àwọn ọba tí ń kú wọ̀nyí jẹ? Ọ̀rọ̀ yìí mọ̀ tójú sú mi.
Ẹ wọ́n jíṣẹ́ fún bọ́bádé. Ẹ ṣe.
Akínyàdé, látàárọ̀ tó ti jáde, borí lọ.
Bàbá mi, má bínú, mo sáré dé ìsàlẹ̀ ńbẹ̀ ni.
Mo ti gbọ́ gbogbo iṣẹ́ tí mo ní ọba ń ṣe, ọba ń ṣe.
Bàbá mi, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá yín sọ.
Ìgbà tó jí làárọ̀ ìkó tó jáde, ó ṣe bá ń sọ.
Má bínú bàbá mi, ọ̀rọ̀ tó bá gbọ́ ọ̀sán ẹnìkan ìfàárọ̀ sọ. Ẹ jẹ́ á máa sọ báyìí náà.
Ẹnu ọ̀nà lọ́sìn wàá gbà yá wọlé.
Ẹ jẹ́ á sọ ń bí.
Kásán bì ó dà ó yá.
Bàbá mi, lórí ọ̀rọ̀ Àjọkẹ́ aya mi ni.
Àjọkẹ́, ṣe etí ń dùn ọ́ ni? Mo ní wọn fẹ́ rí ìwọ àti Àjọkẹ́ pọ̀ mọ́, kò sì sí ní tó lè yí padà. Báyìí ni ó ṣe nǹkan mi ò yí padà o, gbogbo nǹkan ló yí padà láyé. Èmi mo sì bí ọ. Tó bá ṣe ọ̀rọ̀ Àjọkẹ́ ni, n ò fẹ́ rí mọ́. Àbámọ̀ ìyálòde kọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
N ò fẹ́ rí mọ́ pẹ̀lú rẹ̀. Ọ̀tán.
Bàbá mi, àmọ́ ọ̀rọ̀ kan tún wà tí mo fẹ́ bá yín sọ.
Ọ̀rọ̀ ìwo ni?
Bàbá mi, ọ̀rọ̀ kan wà tí wọ́n ń kùn hùn láàrin ìlú tó sì ti ń di lemọ́lemọ́.
Pé kí ni?
Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pẹ́yìn lẹ́ ń pa gbogbo àwọn ọba jẹ?
Ọ gbọ́ pé hùhùnhùn inú ẹlẹ́dẹ̀, inú ẹlẹ́dẹ̀ ni máa rà á sí. Bàbá lèmi mọ̀ ń pa wọ́n jẹ, orí wọn ni ọ̀sán tí ó gbà fún wọn. Ṣé wọ́n jẹ́ bí ẹ̀pà àbáwùsà tán máa ń pa jẹ pín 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 pín, orí wọn náà sì ń pa wọn jẹ bẹ́ẹ̀ náà. Má bá lèmi mọ̀ pa wọn, èmi náà mọ̀ pa wọn. Sọ rí bí àwa bá yédè yìí, tá a bá ń jó létí ọ̀bá jó, ó yẹ kán bá wà ń di rẹ̀ ni. Ọ̀rọ̀ mi ò yé ọ. Wá kọjá lọ nílé, tó bá wẹ lẹ́nu ló lè fẹ́nu rẹ̀ sọ. Àkànbí wọ́ ọdẹ yìí, kọ́dà díẹ̀ ló kù kọ́ ọba ẹ sáré kọ́ lọ wo, torí ó dàbẹ̀ ẹni pé bí mo ṣe sọ pé òsì ń lé báyìí, ó jẹsẹ̀ mẹ́lẹ̀ ni. Ó dàbẹ̀ ẹni pé nǹkan tó fẹ́ rí ọ fún ṣe pàtàkì.
Bàbá mi, ẹ jẹ́ n ṣe
Ó ti yé ọ, ó ti yé ọ.
Ọ̀rẹ́ mi, mo pé lọ́lá, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìlú ìmọ̀ wá tójú sùn mí. Eléyìí tí Lúkòsì ń pa àwọn ọba wa, sáwọn olóyè òun ò lè pa Lúkòsì ni.
Àgbékẹ́ ọ̀rẹ́ mi, ò mọ̀ gbẹ̀sẹ̀. Ṣé Lúkòsì ni ò mọ̀ pa ọba káàkiri ìlú ni? Àbí bí òun ṣe ọ̀tún tó ń lórí káàkiri mọ́ gbogbo àwọn olóyè, òun náà ni ó mọ̀ pọ̀ bá.
Ó mọ̀ wá rí sọ ọ̀rẹ́ mi, ṣùgbọ́n adákẹ́ má fọ̀hún, àmọ́ tẹni tí ń ṣe ó sì lè jó lórí àgbà tí fáwọn ọmọ ọmọ rẹ̀ ń kójó ni ó ń pa àwọn ọba pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ o.
Obìnrin bìnrin wà lè pààyàn bí.
Kí lobìnrin ò lè ṣe? Obìnrin náà lèmi náà, mo sì mọ nǹkan tẹ́gbẹ́ mi lè ṣe ní Kéènì.
Àmọ́ ṣá, ohun tó pamọ́ lójú àwọn ènìyàn ó hàn kedere sí Ọlọ́run.
Ọlọ́run kúkú ṣàánú wa.
Àmín o.
Ọlọ́run kúkú ń bẹ.
Ọ̀tún. Èrò ìdùnnú kan mọ́ wá fún ọ.
Èrò ìdùnnú.
Wọ́n ti dífá láàfin. Adésọlá ọmọ olórí àgbà onífámú.
Adésọlá kan náà.
Ẹni bá mú.
Adésọlá tèmi onífámú.
Bó o ti fi orí lọ padà wá.
Ọmọ olórí àgbà. Bá a ti fẹ́ orí. Bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí ọṣẹ ìdání. Nísìnyí àlàáfíà ọṣẹ wọ ààfin ni. Bálàáfíà bá sì ti wọ ààfin, ó ti wọ ìlú wa. Sọmọ pé mo sọ lọ́jọ́ kìíní àná. Mo ní tí wọ́n èèmú Adésọlá, èmi ò ní fẹsẹ̀ mi tọ́ ààfin.
Mo wá ní ọ̀gbọ́n ọ̀rọ̀ tó padà wá ṣe po.
Mo sọ bẹ́ẹ̀.
Ọ̀tún ní tí wọn bá fi Adésọlá ọmọ olórí àgbà jẹ ọba ọ̀sìn dáàfẹ́.
N ò dá kí mo di bẹ́ẹ̀. Ní ìsìn èmi gan ọṣẹ wàá kólù lẹ́yìn ààfin tí mo ní wọn ní dé mọ́, wọ́n ṣẹ̀ wá wá bẹ́ẹ̀, àlàáfíà ṣe ìjọba láàfin.
Sọ ma pé mi sọ kinní kan fún mo ní ọsọ ìpinnu rẹ fún.
Ẹ sọ pé mo sì sọ.
Sọ ọ sì sọ ìpinnu rẹ lọ́wọ́ àṣẹlẹ̀.
Ọ̀sẹ̀.
Wọ́n máa wò bá sì jó bá sì máa yọ.
Ìlú yìí ọwọ́ abẹ́ sí ní àlàáfíà. Ẹni ọ̀dùn mọ́ kò gbọ́, ṣé olórí àgbà ti gbọ́?
Ń wò tí mọ̀.
Jẹ́ ìránṣẹ́ sí ọ yẹ kó dé ìlálẹ̀ ìkọ́ wá wẹ̀ lálẹ́ ìkọ́ wá kọ́ ó gbọ́dọ̀ wá wẹ̀ lálẹ́ yìí.
Tí mo ní wá sọ fún ọ nù.
O ṣeun, o ṣeun.
Tí mo ní wá sọ fún ọ nù.
Ọmọ tí mo tiẹ̀ yóò bá máa sọ kí n finú àtòpà yìí ló sì joyè rámọ́tà wọn.
Ẹ kúlé ìyá mi.
Sáàkì Sáàkì, èèwọ̀ ń wá kánú òòrùn wo ti ń bọ̀.
Mo ní ń fọ́ ní torí alẹ́.
Tó ìyá mi, ọ̀dọ̀ ìyálòde mo ti ń bọ̀.
Èmi náà ló tún dé.
Nípa tọ̀rọ̀ ọba tá a jẹ yìí náà ni wọ́n sì ń tọ́ bá ti di ọ̀túnla ní ìwọ̀ ìpèbí.
Ìpèbí. Wọ́n yìí ṣe tán tí ó pa mí. Èmi ò lọ́wọ́ sí pèbí o, èmi ò lọ́wọ́ sọ́ba jíjẹ, mo ti sọ fún ọ. Tó bá ti dìdájí ọ̀la nínú àkọ́pè, ọkọ̀rí sọ́dọ̀ ìyá mi, ọkọ̀rí abúlé wọn lábúlé alágbọ̀n, kó o tètè kọ́ rí bẹ́ẹ̀, èmi ò lọ́wọ́ sí o.
Ìyá mi. Nígbà tán sọ pé èmi ní fámú tó sì jóyè ilé bàbá mi, ṣé kìí ṣe pé ẹ lọ́wọ́ nú ikú àwọn ọba tí ń jẹ?
Èmi Ọlọ́run mọ̀ jẹ́. Bínú mi bá ṣe gbá tó bá ṣe ṣí ni ọ mọ̀ pé funfun nínú tèmi, èmi yẹn ṣe bí o, n sì bá lọ́wọ́ kankan náà àwọn ìran tèmi kò yí ọ, kò sí tọkàn mi pẹ̀lú àwọn tó kú o.
Ìyá mi, oyè ilé bàbá mi ni, n ò lè wákù kan kì í mọ̀ jóyè ilé bàbá rẹ̀.
Ọjọ́ foyè ilé Ọlọ́run jẹ́ ọba òkúkú àwọ̀kú o, wo gbogbo àwọn tó ti lọ, èmi la mọ̀ sí ń pa wọ́n. Mo fọlọ́ ọba mo fi bẹ̀ ọ́, mo fọlọ́ ẹ̀dá bàbá rẹ mo fi bẹ̀ ọ́ o. Wà á kọ̀rí ọ̀dọ̀ ìyá bá ti dìdájí ọ̀la báyìí pin ń jí ọ ìwọ̀n àkọ́pẹ́ ní ti jí ọ kọ́kọ́ lọ́dọ̀ ìyá mi wọ́n lè farapamọ́ bẹ́ẹ̀ nígbà bá retí retí tí wọ́n bá rí ọ wọ́n wọ ọmọ oyè míì tí wọ́n mú o.
Ẹ ṣeun, àgbà ọ̀dàlẹ̀ o.
Àmì Ọlọ́run ṣe ọkọ mi.
Ẹ mọ̀ rí bá.
Àmì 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 bá ń pa àbúrò rẹ kó bá mú aṣọ fi nu àtùpà inú.
Òbíríkìtì ò láyé yìí, ayé dòbírípo ẹ̀wò ènìyàn. Adarí gbàgbé òkè aṣọ láyé.
Mo tiẹ̀ ti ń rò pé wọ́n ránṣẹ́ sí ọ torí ìyá ìfẹ́ lọ rìn àjò fún bí ijọ́ méjì mẹ́ta kan láti máa jẹun.
Adarí ń gbàgbé pasán láyé. Ọ̀pọ̀ aláàmú ló dákun délé
Wọ́n máa bá gbọ́ bẹ̀ wá.
Ẹ wo gbogbo ètò ẹ̀wọ̀n ò ṣe mí o, èmi ti rán rẹ̀ mọ́ rèlú ìyá mi, mo ti ní ọmọ sáré bẹ̀.
Kọ́lọ̀ rèé ṣe kíni?
Èmi ti ní ọ̀rẹ́ mọ́ gbé bá òun ò kọ́ lè sá pamọ́ o.
Sápamọ́ fún kíni?
Ọmọ tèmi ọ̀jọba mọ́, gbogbo bí kú ṣe é pa pẹ́pẹ́pẹ́ bí ìgbọ́n bá ń pa ẹ̀dì òǹkọ́lí, èmi tèmi ò gbé o. Ẹ mọ̀ pé ológun náà kan ni mí, wọn gbọ́dọ̀ ṣeré etí omi. Èmi ti ní ọmọ sáré ìlú ìyá mi o.
Ó rí tí mo lanu tí mo lè padé ni.
Mo yọ̀ǹda ọmọ kọ́ ẹjọ́ wọn mọ gẹ́ ẹ fi mí lẹ̀ pẹ̀lú ilé sanmi.
Ó yìí ṣe ọmọ, ó yìí ṣe ọmọlúwàbí. Aláìdáàsì ni ọ.
Lọ́nà wo?
Ọ ti ẹ̀rọ wàhálà mi. Ọ̀rọ̀ gbogbo ìjà tí mò ń jà torí àrẹ̀mọ látijọ́ yìí.
Ẹ
Ìgbà tí fáwa mu tẹ́ni ọwọ́ ìjọba ìgbà yẹn lọ wá ní ọ̀sán rẹ̀ ìlú ìyá rẹ̀ fún kíni torí kíni?
dúró, ẹ dúró, ẹ dúró, ẹ ní sùúrù.
À ń torí ọjà rẹ̀ jà ọjà níta ní pariwo lẹ́yìn ìkùnlé òun.
Ẹ fọ̀jálẹ̀ o. Ológun náà kàn ní mí, mo gbọ́dọ̀ ṣeré etí omi. Mo ti ní òrèlú ìyá mi sẹ́ẹ̀. Nígbà wọn ò bá rí mọ́, ṣé bí wọ́n yọ ọmọ oyè míì.
Ológun náà kàn ní ọ.
Bẹ́ẹ̀ ni.
Àbọ̀ bá ro wàhálà tèmi, ó tiẹ̀ ìwà ro ìfẹ̀yìngbólẹ̀ tiẹ̀.
Mẹ́bẹ́ mi mo lẹ́yìn mi. Kò sẹ́ni tí wọ́n jábọ̀ fún.
Jẹ́ n sọ kankan fún ọ. Tí àrẹ̀mọ bá ti jọba, àlàáfíà ṣẹ̀ṣẹ̀ wọ ààfin nu. Àrẹ̀mọ ìní já làáfíà. Àbọ̀rọ̀ mi ò yọ, mo sọ fún wọn pé tí mo bá ti kúrò láàfin wọn ò tún ní padà wọbẹ̀ mọ́ títí tá àlàáfíà yẹ ìjọba. Àlàáfíà tí mò ń sọ ńgbà náà ni àrẹ̀mọ.
Ẹ jẹ́ ọjọ́ ọba náà. Tálàfíà bá jọba, tálómi bá jẹ, tí ọba kú ẹ̀ tó bá wá gbèsè.
Àwọn wo ni? Àlọ́ ẹni tí ń já àlàáfíà làrẹ̀mọ tó fẹ́ jọba yìí. Ọ̀rọ̀ mi ò yé ọ ni.
Kò sọmọ tí wọ́n bí tí ó tó ààrẹ mọ́ ní ìsìn.
Ọ̀gbọ́n tí mò ń sọ, mo ní tí ń já àlàáfíà gan làrẹ̀mọ, àrẹ̀mọ làlàáfíà, àlàáfíà làrẹ̀mọ. Ìjọ tó bá ti jọba báyìí tó gorí ìtẹ́ gbàm, àlàáfíà wọ ààfin nu, ó sì wọ gbogbo Olúwa. Àbọ̀rọ̀ mi ò yé ọ.
Ẹ̀mí mi ò gbé.
Ẹ̀yin olórí àgbà, jẹ́ kí n sọ kínní kan fún ọ, kọ́kàn rẹ̀ lè balẹ̀ sí i. Tó bá ti dìrọ̀lẹ́ bíi kan bí aago 7 sí 8 alẹ́ ní kárẹ̀mọ́ wá bá mi ní. Oògùn wa abẹnú gọ̀ǹgọ̀ wọ́n wá ṣe àgbélépọ̀tà fún ẹnikẹ́ni tó bá perí rẹ̀ ikú ni.
Ọ̀nà rẹ̀ ti jìn.
Ọ̀nà ta ni?
Ó ti lọ tán tó wá bá yín.
Ó ti lọ bó.
Ó ti lọ tèfètè.
Ẹ jẹ́ kí n wá jẹ́wọ́ kínní kan fún ọ, ọlọ́nà rẹ ti jìn. Sọ nígbà tí ó bá di ọwọ́ ìyálẹ̀ta ní ọ̀la, àrẹ̀mọ́ wọ ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Èmi ní ìkẹ́ tí mo fi ń fa èèyàn wálé.
Ẹ má dẹ́dà kú dálẹ̀ o.
Ìdákúdá wo ni kí n má dálẹ̀?
Má fa ọmọ tèmi fún ikú o.
Ọ gbádùn wọ́n fa ilé yìí, kò sí kú tí ó pa.
Má fa ọmọ tèmi fún ikú o. Èyí ní ọ̀dọ̀ wàhálà alẹ́ o.
Ààrẹ kábíyèsí tèmi nu.
Èyí ní
Ibà wọ ẹnu àláwa.
èmi sọ fún yín o, ẹ wá wàhálà o. Ẹ wá wàhálà o.
Olórí.
Kẹ́pẹ́ bàbá.
Ifá tá a dá tá a ń fi ìtànṣẹ́ gbogbo àjálù tí ń ṣẹlẹ̀ ńlùú yìí. Ifá wa ń tọ́ka sí ọ wípé ká béèrè lọ́wọ́ rẹ ọgbọ́n tó dá sí ọ̀nà tó ń rìn Tí nǹkan kan ò fi kàn ọ́ lọ́wọ́ lẹ́sẹ̀, ìwọ àti àwọn ọmọ rẹ tó rí fi ń kó ọ yọ, ká béèrè.
Èmi.
Ẹ̀ n tó bá ṣe torí fi ń kó ọ yọ.
Ẹ̀yin bàbá, èmi ò ṣe nǹkan kan, kò sí tí mo ṣe àfi ijọ́ kan.
Ilé ọba mi sọ̀rọ̀, ìwọ ti kú òníyàwó ti dìyà mi, kí ló dé?
Ẹ ṣeun kábíyèsí. Gbogbo làásìgbò tí ń ṣẹlẹ̀ láàfin lórí ọ̀rọ̀ àwọn ìyàwó yín, gbogbo tí wọ́n ṣe sí mi, àkòbí wọ́n fi mí ṣe láàrin ààfin. Fìtínà tí yẹn pọ̀ jù, àkòbú ni. Wọ́n gbógun tì mí kábíyèsí. Mo wá retí kẹ́yìn náà wá sọ̀rọ̀ ẹ̀gbìn ní jẹ́ wá bá yín pé tó bóyá mo sì yẹ lánìí tí wọ́n fi ṣẹlẹ́yà.
Ọ̀yẹ́. Ìwọ náà wàá ṣe sí gbogbo ohun tí òun wí.
Olówó orí mi, kí mo wá lè ṣe sí? Mo fi ṣe dùndún fọ̀rọ̀ gbogbo ṣàpamọ́ra ni, èmi ò fèsì kan fún wọn ló jẹ́ wọn á bá yín.
Ìwọ ò sọ̀rọ̀.
Èmi ò gbé o.
Ìwọ tí wọ́n ń bú tí wọ́n ń sá tọkọ̀ tó sọ̀rọ̀, èmi á gbọ́dọ̀ gbin, ṣùgbọ́n èmi mọ̀ sọ̀ǹgbọ́ ojú bá ríbi tí ojú ọ̀hún ọ̀bá fọ́, ìrè ló dúró dè. Ṣó ti yọ? Ṣé rí àwọn aṣebi tí wọ́n máa dojú léèyàn, tí wọ́n bá mú ọ̀rẹ́ wá káyàn mọ́kọ̀rọ̀ nínà yàn jẹ, ó ṣeé ṣe ká ṣẹ̀ ní tòótọ́, tàbí kẹ́ńtọ́ mọ́rẹ́ wá báyàn ọmọ wà bínú Olódùmarè, èèyàn tàwọn tó dojú lé ọ. Tó bá wá ṣe pé bí o ṣe ń hùwà tó fi mí lọ́kàn balẹ̀ lọ́lọ́run èsè ìdájọ́, tẹ́wọ́ kí n ṣàdúrà fún ọ. Àwọn tó dojú lé ọ, àwọn tó la yóò dojú lé ọ.
Àṣẹ, àṣẹ.
Torí wọn alábanijẹ́ o, abanijẹ́ o, abanijẹ́ o, níjọ́ wọn bá dẹ́kun àti bàyàn jẹ́ tó pọ̀ rẹ̀ tàbí kò wọ́n padà tí ẹ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bẹ̀rẹ̀ sí í bàjẹ́, wọ́n gbógun tán tó tó
Àṣẹ.
Ìwọ ló jogún ààfin àti wà àtàn ọmọ rẹ. Ire gbogbo tí ń bẹ láàfin ìwọ ló.
Ẹ̀yin ẹ dákun bàbá wo, kí là á ṣe tójú àṣebí òfin hàn nínú ọ̀rọ̀ yìí?
Ifá ní mímọ̀ bí.
Ẹ̀yin ẹja bí fáyọ̀, dákun ẹ bá mi.
Ń gbọ́ olókun asọ̀rọ̀ dayọ̀ akọ́nilọ́nà bí iye kẹ́ni ẹbọ wo làárú ètùtù wo làátù. Ifá ní àyàfi tá a bá forí lé bàràkà lọ mú mi ayé.
Ìbára ìbára bò.
Ibẹ̀ lójú àṣebí ó ti hàn.
Gbogbo wa.
Pátá.
Àti olórí àtàwọn ọmọ àti gbogbo àwọn olóyè.
Pátá porogodo.
Ọ̀dà ó ti yá.
Wọ́n bá ló ti yá, ó ti yé mi o.
Ogun mọ́mímọ́mí.
Ẹni bá ṣèké kó mọ́ mú mi ọ̀rẹ́ o.
Kànáà gidi lómi ọ̀rẹ́ o.
Ẹni ṣèké o kó mọ́ mú mi ọ̀rẹ́ o.
Kànáà gidi lómi ọ̀rẹ́ o.
Ó lẹ́ni ṣèké kó mọ́ mú mi ọ̀rẹ́ o.
Ṣé ó yẹ kó mú mi ṣáájú mi? Àlàntà ń wíri òjòrò ti bẹ̀rẹ̀.
Ẹ farabalẹ̀, gbogbo wa náà.
Jẹ́ kí n sọ̀rọ̀.
Gbogbo wa láàmú.
Oríire o.
Ọkùnrin ṣèké mọ́ mú mi ọ̀rẹ́ o.
Kànáà gidi lómi ọ̀rẹ́ o.
Ó lẹ́ni ṣèké mọ́ mú mi ọ̀rẹ́ o.
Kànáà gidi lómi ọ̀rẹ́ o.
Ẹni ṣèké kó mọ́ mú mi ọ̀rẹ́ o.
Kànáà gidi lómi ọ̀rẹ́ o.
Ẹni bá ṣèké kó mọ́ mú mi ọ̀rẹ́ o.
Kànáà gidi lómi ọ̀rẹ́ o.
Bọ́kùnrin ṣèké mọ́ mú mi ọ̀rẹ́ o.
Kànáà gidi lómi ọ̀rẹ́ o.
Bóbìnrin ṣèké
Ẹ kí n kú oríire o.
Ẹmú kọjú àṣẹ bí ọ̀ràn. Àwa ti kó ewu odò.
Kànáà gidi lómi ọ̀rẹ́ o.
Ó lẹ́ni ṣèké mọ́ mú mi ọ̀rẹ́ o.
Kànáà gidi lómi ọ̀rẹ́ o.
Ẹni bá ṣèké mọ́ mú mi ọ̀rẹ́ o.
Kànáà gidi lómi ọ̀rẹ́ o.
Ẹni bá ṣèké kó mọ́ mú mi ọ̀rẹ́ o. Ẹni bá ṣèké o kó mọ́ mú mi ọ̀rẹ́ o.
Ọ̀yà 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 ọ̀yà.
Báwọn olórí ọkàn.
Ẹni bá ṣèké o kó mọ́ mú mi ọ̀rẹ́ o.
Gidi lómi ọ̀rẹ́ o. Tó ti dandan kẹ́mi náà tó mú bẹ́ẹ̀ ni.
Gbogbo yín lẹ́mú.
Ibà fọba jẹ lèmi.
Mu omi.
Kí ló kàn ń bẹ̀ báyìí?
Ọ̀rọ̀ ọlọ́badé náà là ń sọ.
Àfọ̀bàjẹ́ mú tó mú wo ṣé gbé ò jẹ́ gbé òní.
Èmi rò páwọn olórí ọkàn mú.
Ìwọ ni aláṣẹ
Mú tiẹ̀ jáde fọlórí lẹ̀.
Bí n bá tiẹ̀ mú kọ́ kí ni ó ṣẹlẹ̀?
Kò sí tí ó ṣẹlẹ̀. Ó yá, ẹni bá ṣèké kó mọ́ mú mi ọ̀rẹ́ o.
Kànáà gidi lómi ọ̀rẹ́ o.
Ẹni bá ṣèké kó mọ́ mú mi ọ̀rẹ́ o.
Kànáà gidi lómi ọ̀rẹ́ o.
Yóò máa gbọ́sẹ̀.
Ó lẹ́ni ṣèké kó mọ́ mú mi ọ̀rẹ́ o.
Kànáà gidi lómi
Ojú àti ẹ fi kalẹ̀ tá a sáájú bá.
Bóòlù ọ̀hún ti rí.
Wọ́n lù mí. Wọ́n lù mí.
Àwọn wo?
Ẹ má lù mí pa.
Àwọn wo ni?
Ẹ má lù mí mọ́. Ẹ má lù mí mọ́.
Ẹ tó mọ́ òun. Jẹ́ kí wọ́n mọ̀ lù ọ́ lọ́hùn. Ó yá, sọ tẹnu rẹ, sọ tẹnu rẹ.
Ń jẹ́wọ́.
Ẹ jẹ́wọ́.
Ń jẹ́wọ́.
Jẹ́wọ́, jẹ́wọ́.
Sẹ́ẹ̀rì, ńgbà tí bàbá mi ti ń bẹ láyé, mo béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ wọn tí ò yé mi. Bàbá, ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ bá yín sọ mo fi pè yín.
Ọ̀kárí ọmọ ikú làákàyè mọ̀.
Àjẹ́ ń jókòó rí. Kí ló dé táwọn ìfi ìjọba lé tiwa?
N ò gbọ́rọ̀ rẹ lágbọ̀ọ́yé.
Mo ní kí ló dé táwọn ìfi gbọ́dọ̀ jọba náà lé tiwa?
Ọ̀kárí láì okú làákàyè ẹ̀yìn àìdáde ńlẹ̀ tíá àfọbàjẹ́ làwa jẹ. Bó bá ṣàkíyèsí ìdílé ọ̀tún wọn ti í mọ́tún tọ́tún bá kú, ìdílé ìyálóde náà sì ti mú ìyálóde tí ìyálóde bá papòdà. Táfọbàjẹ́ bá ti papòdà, ìdílé àfọbàjẹ́ náà ti mọ̀. Nípa báyìí àwa là á fọba jẹ, olóyè làá náà, bó tiẹ̀ jẹ́ pé àìlọ ààfin, àmọ́ tó bá ti wàjà báyìí iṣẹ́ wa bẹ̀rẹ̀, ìdílé wa ní fọba jẹ.
Àwọn èlò sáàfin àfi tó bá jẹ́ dandan.
Náà bá jẹ́ dandan.
Ọgbọ́n tẹ́ ẹ sọ, ṣùgbọ́n ọ̀nà kó gan wọn padà káwa tó sọ pọ́nrọ́ ẹ̀ nu ẹ̀ kò sí ní tó burú nù káwa náà du ọba ebi ajá sí ni.
Ọmọdé yìí òótọ́ ọmọ pàánù oko dà, àmọ́ ìdílé òye wọn yìí padà ló fa ọ̀rọ̀ tí mo sọ lákọ̀ọ́kọ́ wípé.
Ó ti dá. Ó tún kù béèrè kan tí mo fẹ́ béèrè. Mo rí i pé ọ̀dọ̀ wa ni adéṣẹ̀ǹbáyé tí máa lọ sáàfin tí a bá fẹ́ dáde.
Bẹ́ẹ̀ni.
Mo sì rí i pé ẹ máa sọ nǹkan kan sí wújẹ́wújẹ́ kó tó di pé ẹ lọ dín aládé, ẹ lọ dádé nfọba kílẹ̀ máa sọ.
Inú mi sì dùn fún nǹkan tó béèrè yìí. Ó jẹ́ ó yé mi pé bí n bá tiẹ̀ dàgbà tí mo rí bí àgbáre ọ̀ tẹ̀yìn mi ṣe. Sórí níjọ́kíjọ́ tí ọba bá ti wàjà, adé wọn wà láàfin. Àmọ́ ọjọ́ tí ifá bá ti mú ọmọ oyè tuntun, adé wọn ń bọ̀ lẹ́ẹ̀dẹ̀ wa níyẹ̀wò ni. Ó tún dijọ́ tí wọ́n bá fẹ́ fọba jẹ, ládé wọn padà sáàfin. Kó wá tó padà, ń wà gbé báyìí, ń wúre sí i, ń wúre sí i kọba ó tó dé. Tí wàá rí gbogbo nǹkan tí n bá ti sọ sí ìgbà náà, àṣẹ ni. Gbogbo nǹkan tí n bá ti sọ ó dàṣẹ.
Ó dàṣẹ.
Bẹ́ẹ̀ ni. Tí n bá dàgbà tí mo rí bí àgbáre, àjẹbí ni, kò ní pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ àṣẹ òun náà ti bọ́ sẹ́nu rẹ̀. Tó bá ti jọ̀wọ́ lójọ fọbọjà, torí wọn náà ni ó sì jẹ́. Sọ wá rí ó léwu o. Tí n bá sọ, téèyàn bá, tí àfọbàjẹ́ bá gbàdúrà sínú adéhùn wípé káde ó kọba ó pẹ́ láyé, yóò pẹ́ láyé. Tó bá ní àbá tó fẹ́ jẹ ìkàn gbọ́dọ̀ lọ́jọ́ méje, akáàkìjẹ.
Èpè.
Akáàkìjẹ.
Yóò sì sẹ.
Mọ̀nà káyì.
Èèyàn gbọ́dọ̀ ṣe pé.
Èèwọ̀.
Bí ẹ̀ bá ṣe pé bẹ́ẹ̀ ni ó rí.
Bí ọba ṣe pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó rí.
Àtẹ́ni agbójú okùn lè.
Ẹ̀hẹ́n, àfọbàjẹ́ ìgbà náà wá ń kọ́.
Ṣé náà lọ́wọ́ á ní kí gbogbo àwọn ọba ọmọ kú ni?
Ndí wàá sọ yóò wá tẹ́ lọ́rùn. Mo ní gbogbo nǹkan náà lèèyàn lè dọ́gbọ́n sí torí pé kó ọba ń wù mí, mo bá dọ́gbọ́n sí i. Ètùtù kan rèé o, ọjọ́ keje yín rèé tẹ́ ti wà ní pèbí, ẹ̀mí yóò gùn o.
Àṣẹ.
Adé ọ̀pẹ lórí.
Àṣẹ.
Bàtà ọ̀pẹ lẹ́sẹ̀.
Àṣẹ.
Àkùn ọ̀pẹ lọ́rùn.
Àṣẹ.
Ọ̀pá tẹ́ fi tù wá kò ní ká mọ́ ẹ lọ́wọ́.
Àṣẹ.
Ẹ pẹ́ o.
Àṣẹ.
Ẹ pẹ́ ju àwọn bàbá yín lọ o.
Àṣẹ.
Ẹ mọ́ wẹ̀yìn o. Ẹ ti pẹ́ o.
Àṣẹ.
Ẹ̀mí yóò gùn o.
Àṣẹ. Àṣẹ.
Ẹ mọ́ wẹ̀yìn o. Yọ ṣẹ o.
Àṣẹ.
Yọ ṣẹ o.
Àṣẹ.
Yọ ṣẹ o.
Àṣẹ.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kẹ wá mọ kẹ yọjú sáwọn èèyàn báyìí. Tó ẹ pẹ́ fún wa, ẹ̀mí yóò gùn.